Kọ́ tó wà mí wáyé, ìyá mi ni. Ìṣẹ̀dá gbèmí ọmọ yíra nílẹ̀ fọlú tó dá mi. Ìgbé ayé mi ò jẹ́ kó san mí kẹ́mi má mò ṣe o. Káyé má gbàṣọ lára mi o. Ẹlẹ́dàá jọ̀wọ́, ayé mi kó rẹwà. Káyé mi kó rẹwà. Ìyá mi ni o, ìyá mi ni. Ìyá mi o. Wúrà mi ni kò gbọ́dọ̀ sọnù. Ìyá mi wúrà mi o. Ẹwà ìwáyé mi ọlọ́yàn tó dùn. Ọlọ́kọ tó wà mí o. Ọlọ́kọ tó wà mí wáyé ìyá mi. Ìyá mi ni.
Ah. Ọlọ́run ẹ ṣe.
Wúrà mi ni kò gbọ́dọ̀ sọnù. Abiyamọ bọ̀já gbọ̀rọ̀ wọ̀ mí o. Ẹwà ìwáyé mi ọlọ́yàn tó dùn.
Gbé jùlẹ̀.
Ọlọ́kọ tó wà mí wáyé ìyá.
Gbé jùlẹ̀.
Àyà ajá.
Orí yẹ ẹ ṣe.
Oríṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n bá tọrọ jẹ. Ìwà ayé mi ò gbà mí ò bàbá kì í ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Kí n bímọ kí n jẹun ọmọ orí.
Ọ̀rẹ́, kí ló ń ṣe ń pa ètò ọ̀rọ̀ ọlọ́mọ bíbí wa tìyàwó ẹ̀ yìí?
Mi ò mọ reason tó fi jẹ́ pé time ló dá ọ̀rọ̀ yẹn lẹ̀. Tòró ó yẹ kí wọ́n mọ̀ ìpara nǹkan tó gbọ́dọ̀ máa bà mí nínú jẹ́ òun lọ̀rọ̀ tó sọ yẹn. Kò possible kí mi fúnra mi máa wúra mi náà. Everybody náà ló mọ̀ ẹ́ pé èrè ìgbéyàwó ọmọ bíbí ni. Tó bá tó time lójú Ọlọ́run, Ọlọ́run á ṣe tiẹ̀. Yeah.
Ìgbà tí wẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí èmi náà, mo wọ́ ọmọ kékeré kan síta ni. Ó dẹ̀ bímọ fún mi. Orí ọmọ dẹ̀ pọ̀, orí ọmọ wáyé. Ó mọ̀ pé bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, ìyàwó mi tó wà nílé kò mọ̀ pé mo bímọ síta rárá. So ṣó mọ̀ pé tá a bá ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀, a máa ṣe lóko o, kò sẹ́ni tó máa mọ̀.
Ó mà ti ń lọ síbi ọdún 3 báyìí tèmi àti ọmọbìnrin ti ṣègbéyàwó tí ó sọmọ láàárín wa. Ìwọ lọ́hùn. Wọ́n lè sọ wípé ọmọ lè rí gbéyàwó. Mo lè love ẹ̀ gan, mi ò fẹ́ hurt ẹ̀ Ọlọ́run. Dókítà ní kò sí nǹkan kan lára wa méjèèjì. Wọ́n ní nǹkan kan ò ṣàwa méjèèjì. Oh my God. Kí mo fẹ́ ṣe báyìí?
Ọ̀rọ̀ landlord wa ni, nítorí pé owó ilé wa ti due, ó yẹ ká ti san owó náà láti bí ijọ́ 3, ṣùgbọ́n wọ́n ṣáà ti wá bá mi wípé àwọn yọ̀ǹda fún mi ò wípé àwọn fún mi lọ́sẹ̀ 2, tí a bá san owó àwọn máa dẹrù mi síta. Ìyẹn mo ní kí n wá sọ fún ẹ. Owó ọdún kan ni owó ta dẹ̀ jẹ wọ́n, 36,000. Ó mọ̀ pé 3,000 là ń san lóṣù, ó jẹ́ 36,000. Ìyẹn mo ní wá ṣàlàyé fún ẹ.
Owó ilé àbí? Èló lẹ pè sí?
36,000.
Odidi ₦36,000 bí? Owó ọdún kan. Ok, kò sí problem. Màá sa gbogbo ipá mi láti get owó yẹn. Màá gbìyànjú. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí owó yẹn ò sí lọ́wọ́ mi. Mo ṣẹ̀ máa rally round fún ni. Mo ṣẹ̀ máa wá yá gangan ni because mi ì ní owó tó tó yẹn lọ́wọ́ báyìí. Ṣó ti yé yín? Tí n bá dẹ̀ ti wá get ẹ̀ títí next week, màá kàn sí yín lára. Bóyá ẹ máa ní kí èèyàn kan wá gbà ni, bóyá màá send ẹ̀ sí yín ni. Tí n bá ṣáà ti get ẹ̀, màá jẹ́ kí ẹ mọ̀.
Èmi náà tiẹ̀ wá gbà fún ara mi. Ó ṣí ọkọ mi, mo ò ní tọ́wọ́ ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ọ̀sẹ̀ 2 náà kúkú fún wa. Ó bá ti jẹ́ next week ni, ó sì dá. Àṣírí ààbò, àṣírí ẹ̀ ò ní tú.
Ẹ màámi, mo fẹ́ bi yín ní nǹkan kan.
Kí ni nǹkan tí ẹ̀gbọ́n mi tó fẹ́ fi gbèsè ayé wọn gangan ṣe? Because ọ̀rọ̀ wọn ò yé mi. Wọ́n kàn wà lásán ni, wọn ò ní ìwúlò kankan bó ṣe wà yìí. Wọn ò wúlò fẹ́bí, wọn ò wúlò fara, wọn ò wúlò fún orílẹ̀-èdè wọn, wọn ò wúlò fún ara wọn fúnra wọn. Kí ló dé? Àfi kọ́ máa rìn kiri bí olórí burúkú káàkiri gbogbo àdúgbò. Wọn ò níṣẹ́ gidi lọ́wọ́, èyí iṣẹ́ wọn ò wá ṣe, àfi kọ́ ṣáà máa ṣòṣì kiri, kọ́ máa tọrọ owó kiri bí ìwèrè. Kí ló dé? Ṣé lọ́nà àti wọn lẹ́jọ́ bí? Ó yẹ kájọ máa tọ́jú yín náà. Kò ń ṣèmi nìkan, ẹrù yóò ti fẹ́ wọ̀ mí lọ́rùn pa. Káwọn náà kọ́ wáṣẹ́ ṣe, kọ́ wáṣẹ́ gidi ṣe, káwọn náà lè máa tọ́jú yín. Àwọn olè gbọ́, àwọn ló yẹ kó máa tọ́jú yín, kó máa tọ́jú mi. Owó tọkọ mi máa ń fún mi, ó yẹ kí n máa fi ṣara mi láǹfààní nìkan, ṣe pé kí n tún máa fọ́ sínú ẹbí. Ó yẹ kó máa tọ́jú yín ni, ó yẹ kó máa tọ́jú yín. Ẹgbọ́n nǹkan ṣe sọ́rọ̀ wọn, kẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́, káwọn náà wáṣẹ́ gidi ṣe, kó lè máa tọ́jú yín.
Ẹ orí sọ, ó yẹ kẹjọ máa tọ́jú mi ni. Ẹ òun náà máa jókòó orí ìrìn lẹ́gbọ́n ẹ̀ wà ní gbogbo ìgbà. Èmi náà dẹ̀ dákẹ́ àdúrà. Lágbára Ọlọ́run, ó máa ríṣẹ́ ẹ. Gbogbo wa la kúkú mọ bí ìlú ṣe rí. Ìlú yìí náà ló jẹ́ kí gbogbo ẹ̀ rí bó ṣe rí. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ò fìyà jẹ mí. Ọlọ́run tí ò ní fìyà jẹ mí náà, òun ni ò jẹ́ kó jẹ́ ẹ̀yin méjèèjì lẹ́jọ́ rí bákan náà. Ẹ́ á ríṣẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin méjèèjì lẹ máa tọ́jú mi, ẹ̀yin méjèèjì lẹ máa ṣe fún mi ṣe, torí mo ṣe wàhálà lórí yín.
Mo ti mọ̀ yìí pé tí n bá ti sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi báyìí, ìṣẹ̀lẹ̀ máa yí gbóró, ẹ máa yí gbóró, ẹ máa yí. Èmi kò ṣáà ń sọ tèmi ni, nítorí pé tí ó bá padà pọ̀ jù, tó bá pọ̀ jù ẹ̀mí mi lọ, ẹ wò má mi máa yí sẹ́gbẹ̀ẹ́ kan ni o. Èmi ò ráyè fine boy òṣì tó ń ṣe kiri o. Ah, kí ló dé? Fine boy no money, fine boy no job, àfi kọ́ máa lé obìnrin kiri bu èrè bí èrè ládùúgbò. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ohun tí mo rí ni mo sọ, ohun tí mo dẹ̀ mọ̀.
Ó dáa, ti gbọ́.
Ó dáa, kò burú ọkọ mi, má bínú. Apá ò ní kún ẹ lágbára Ọlọ́run.
Ẹ ṣé ẹ ti ṣe tán tẹ fẹ́ máa lọ ní àbáwọ̀?
Mo ní bóyá màá rí nǹkan kan jẹ.
Ẹ fẹ́ ṣe kí ni?
Oúnjẹ ni.
Ẹ tún fẹ́ jẹun nu gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ kò sí wàhálà, ṣé ẹ má jẹ ìbìrìpò?
Kí ló ń jẹ́ bìrìpò? Ṣé oúnjẹ ìlú ọkọ ẹ nìyẹn ni?
Oúnjẹ ìlú ọkọ mi gan, oúnjẹ ìlú Yorùbá ni ìbìrìpò àti úgú.
Àmì ìmọ̀ jẹ. Jẹ́ ẹ máa lọ, màá rí nǹkan jẹ tí bá délé.
Ok, ó better, ó yá, ẹ̀jẹ̀ ń sìn síta.
Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun ọmọ. Ayé tẹ́ ṣí o jẹ́ kí irú díẹ̀ jẹ́ òkà gbàdúrà.
Ọ̀nkú.
Ọwọ́ tó
Kí ni nǹkan tó dé fún yín gan? Ẹ máa wá bí báyìí, ẹ ní ra pépà, ẹ máa ka pépà, ẹ ka ilé. Kí ni nǹkan tó dé? Ṣẹ́fẹ́ kórìí burúkú tí yín bá mi ní? Kí ló dé?
Hey, Mr. Man, are you okay? Are you alright? Look, I'm a graduate o. You don't talk to me anyhow. Ṣé torí pé tí ní pépà tí mo ka pépà ẹ̀, wọ́n fẹ́ máa embarrass mi? Àjọ tí mo ti ka pépà, ṣe mi kì í fún ẹ lówó ni?
Ah ah, yes. Ṣáà kì í fún ẹ lówó ní tá a bá wá síbí. Wọ́n á ṣe ọ̀gá bẹ́ẹ̀ òde rọra, kí ló ń ṣe ẹ́ ná?
Ṣé 20 20 naira tí ẹ máa ń tip mi tí ẹ bá ti ka pépà, ṣé ní owó? Ṣé ẹ má kórìí burúkú tí yín bá mi? Kí ló dé fún yín?
Ah, kì í ṣẹjọ́ yín.
Ilẹ̀ já lọ.
Wo, ọjọ́ tó bá tún rí mímí báyìí, ọjọ́ tó bá rí mímí, kò pè mí ní ọmọ àlè. Èmi tó yẹ kó mo ti ríṣẹ́ ni, ṣé tí bá wọ mọ́tò mi lọ́n gbòòrò wà máa tẹ́wọ̀n fún àwọn alápá mi ni. Okay, you will not see me here again. Ẹ má wà mọ́ àwọn rí the nation of fuck up tí wọ́n gbé vacancies ní pépà lẹ́nu. Jẹ́ ká lọ wo vendor tó wà.
Fuck up ọ̀gá vendor.
Ee, lọ́mọ orúkọ kéré.
Lọ́mọ orúkọ kéré. Ìṣẹ́jú ẹ̀.
Ẹ má wà bímọ. Lọ́mọ orúkọ kéré olóṣì ẹ, kí lẹ fẹ́ òǹkú?
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, èló tiẹ̀ ní owó wa tó kù tí a máa fi clear ọjà wa?
1.5 million.
Ok, jẹ́ ká tètè ṣe arrangement yìí fún un so that ká lè lọ gba àwọn ọjà wa kúrò ńbẹ̀, àbí?
Owó yẹn gan-an ni ò tiẹ̀ wá yé mi báyìí nísìn.
Wo Yétúndé, má gbé yẹn wá o.
Ó nísìnyí nǹkan ṣe bákan bákan, mi mọ bí mo ṣe máa rí raise owó yẹn, owó yẹn pọ̀ díẹ̀.
Má gbé yẹn wá lọ́tẹ̀ yìí o. Gbogbo ìgbà tá a bá ti fẹ́ clear ọjà báyìí, gbogbo ìgbà yẹn ló máa ní problem owó. Èmi ò ready láti bail ẹ out lọ́tẹ̀ yìí o. Ṣé o ti gbọ́?
Ajé àdì, ẹ kúkú láwọn tẹ́lẹ̀.
O ṣé, mo láhùn, mo gbà, mo gbà. Bóyá mo á ka bíríìjì lẹ́kọ̀ọ́ ni.
Madam, ẹ lálejò ń tà.
Irú àlejò wo?
Àwọn mummy.
Àwọn kí ló pé?
Àwọn mummy ni.
Ayé ò ní dá fún nǹkan tó sọ. Ṣé o rí pé lórí burúkú ni ìwọ ọmọkùnrin? Ṣé o rí pé ìwọ ọmọkùnrin aláyé bàjẹ́ ni a ṣe rè? Ìwọ kan tó ṣojú dúdú bí iná lọ́mù rè. Kí ni nǹkan tí mo sọ fún ẹ? Kí ni nǹkan tí mo sọ fún ẹ lẹ́nu?
Ẹ ní ẹ fàlejò.
Ẹ̀hẹ́, so.
Ẹ torí pé mo rí pé mummy náà ni mo ṣe ní kí n wá sọ fún yín. Mo dá wọn dúró síta ni, mi ò jẹ́ kán wọlé.
Ok, mummy mi yẹn wọ̀ kì í ṣe àlejò àbí?
Àbí àkọ́bí grandfather ni wọ́n kó tó jẹ́ kó wọlé. Ìwọ náà wà bí? Àbí ìwọ ló wá gbàgbọ́dẹ̀ fún mi? Sórí ní sùúrù. Nínú ilé èmi ni màá bá tiẹ̀ jẹ́. Tí n bá bá tiẹ̀ jẹ́ tán, máa dúró díẹ̀. Tí n bá wá dúró tiẹ̀ tán, màá wá lé ẹ̀ dànù. Ṣùgbọ́n kó tó ní pé mo bá tiẹ̀ jẹ́ tán, kí n tó lé ẹ lọ, màá kọ́kọ́ pa ẹ́ níbẹ̀.
Ọ̀rẹ́, ṣe sùúrù o, àbí?
Kó yẹ tètè lọ sọ́mọ́ ọkọ̀ padà sí mi bá ti ń bọ̀ jọ. Àwọn ọmọ mi yìí ni, àwọn ọmọ mi yìí, bóyá àwọn ọmọ mi yìí ló bá mi kọ́lé.
O má fún rẹ lápá tension.
Òun ló ṣe é játijàti wò.
Ṣé kò ṣe mọ́mì ni gateman sọ pé wọ́n béèrè yẹn tó wá ní kó máa lé wọn lọ, ordinary gateman kó máa lé mọ́mì lọ?
Madam, ẹ mama, ó dà pé wàá máa lọ o. Olúwa mi lóun ò gbàlejò. Madam ní àwọn ò fẹ́ àlejò lémi rárá.
Ó lóun ò fẹ́ rálejò. Ẹ ṣó sọ fún Tìmílẹ́yìn wípé èmi ìyá ẹ̀ ni?
Mo ṣàlàyé fún madam pé àwọn wà lẹ́nu géètì o, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ rí wọn. Wọ́n dẹ̀ ní wọ́n bá yín padà pé kí n sọ pé àwọn ò fẹ́ àlejò rárá rárá bó tilẹ̀ kó mọ́.
Ó dàbẹ̀ kó ṣe ìrànràn Tìmílẹ̀ àà kò burú báwo.
Ẹni sùúrù, nǹkan sọ fún mi ni mo wá sọ fún yín. Iṣẹ́ tó ń mo jẹ́ fún yín. Ẹ lè wọlé, wọ́n ní pé kí n dá yín padà pé kí n má wọlé rárá.
Tìmílẹ́yìn lòun ò gbàlejò, ṣé mi làlejò?
Ẹ má bínú.
Ṣé pé Tìmílẹ́yìn wà nù ilé yẹn, ó dẹ̀ ní kó wá sọ fún mi pé wọ́n gbàlejò?
Nǹkan sọ fún mi ni màmá, wọn náà ò gbàlejò. Ẹ má bínú mà.
Ó ṣé.
Iṣẹ́ tó ń rán mi ni mo jẹ́, ẹ má bínú o.
Oríṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n má tọrọ jẹ. Ìwà ayé mi ò gbà mí ò bàbá, kì í ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Kí n bímọ, kí n jẹun ọmọ orí.
Ṣé mọ́mì tiẹ̀ ni? Ṣebí mọ́mì tèmi ni? Ẹ jọ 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 torí Ọlọ́run, ìwọ náà tún ti bẹ̀rẹ̀ àbí? Ìwọ náà tún ti bẹ̀rẹ̀. Ẹ tún lọ, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin èèyàn, ibi tí èèyàn bá kọjú sí báyìí, bí ìdí bí ìdí lẹ́yìn máa ń kọ síbẹ̀? Ṣé kò sẹ́ni tó tiẹ̀ lè support mi lórí ọ̀rọ̀ ìyá mi? Mo ní tí gbogbo èèyàn bá ń tọ́jú ìyá tiwọn, èmi mi ò ready láti tọ́jú ìyá mi. Ẹni tí ò bá dẹ̀ lè understand ẹ̀ kó lọ kó sómi dànù.
Kí gan ni problem ẹ̀? Wọ́n dẹ̀ máa bẹ sọ̀rọ̀, máa já yín máa pa, wọ́n máa já yín máa pa. Kí ló dé?
Jésúndé, ó ti gbà pé inú ilé mi ló wà, inú ilé mi ló ti ranjú mọ́ mi tó ń jagun mọ́ mi. O ti ń overstay welcome. Ó yá, wá máa lọ.
Kẹ́mi wá máa lọ.
Wá máa lọ, wá máa lọ, wá máa lọ.
O walk me out kúrò nínú ilé ẹ̀.
Lọ́wọ́ yìí o ti jẹ́ tán pátápátá pátápátá. Ṣó mọ̀ wípé bó ṣe wà yìí, èmi ni mò ń support ilé ayé ẹ̀. Anything tó bá fẹ́ ṣe, èmi ni mò ń assist ẹ̀. Instead kó máa support mi lórí gbogbo nǹkan tí n bá ṣe, ìwọ wá lọ́wọ́ against mi. Sórí anybody, I repeat, kò bá jẹ́ ọkọ tó fẹ́ mi sínú ilé mi, anybody tí ò bá lè support mi lórí ọ̀rọ̀ ìyá mi, máa kọ̀yìn sónítàn. Mo dẹ̀ ti kọ̀yìn sí ẹ báyìí, kúrò nílé mi.
Tọ́ máa bẹ sọ́ tó bá gbọ́, ìwọ ló mọ̀, ṣáà rántí pé ìwọ náà máa bímọ.
Èmi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tì mí lẹ́yìn tí ó fi jẹ́ wípé ó yẹ kó dájú mi kó ní kémi má wọ inú ilé. Kí ni mo ṣe fún? Òun ló ní wá fúnra rẹ̀ báyìí. Ńjọ́ tí mo lọ bá fowó ilé ló sọ fún mi wípé kí wọ́n á ń jọ báyìí, ó kùjọ́ mélòó báyìí tó máa fi wá dẹrù wá síta. Ọ̀sẹ̀ 2 náà fún wa, ó kùjọ́ 5 lé ní báyìí. Ẹ́.
Ẹ wo màmí, ẹ má fi ṣèbínú. Nǹkan tí mi kàn máa sọ ni pé màá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́, because mi mọ reason tí Tìmílẹ́yìn fi lè máa behave báyìí sí màmá tó bí lọ́mọ. Màá lọ check ẹ.
Kò sí wàhálà, mi ìrẹ́ ni kò má lọ rí ẹbí tẹ̀gbọ́n tàbúrò ní inú mi lẹ́yìn méjèèjì ti jáde. Ọlọ́run àjọgbọ́ sí ẹ lẹ́nu.
Oríṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n má tọrọ jẹ. Ìwà ayé mi ò gbà mí ò bàbá, kì í ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Kí n bímọ, kí n jẹun ọmọ orí gbẹ̀mí. Ayé mi kò sunwọ̀n mo fẹ́. Káyé mi kò sunwọ̀n. Ìyá mi ni o, ìyá mi ni. Wúrà mi ni kò gbọ́dọ̀ sọnù.
Ìṣe òkú rẹ̀ ẹ́ ayé tí màmá ọkọ mi, ìwọ náà kú jẹun ọmọ. Ọkọ mi ìrẹsà ìrẹsà ọmọ bá dùn ọmọ ẹ bá dùn ẹ kọrọ fèrèsé kan ló ń bí ìrẹsà ní wọlé òbí kan ló ń lé ọmọdé náà. Wàá jẹun ọmọ wo, ò ní ṣílẹ̀ tẹ ò ní ṣìwàwù, iṣẹ́ ò ní báráyé nú. Bó ṣe ń tọ́jú mi, ọmọ á tọ́jú ìwọ náà àti ìwọ náà o. Ọkọ mi, mọ́mì ẹ̀ ń kọ́.
Wọ́n máa wà ókè mi tán wà.
Ṣé ọkọ mi, ó kú ìtọ́jú mi.
Yes ma.
Ẹ wò mọ́mì, kí ni nǹkan tí mo ti ṣe fún yín? Oúnjẹ ọmọ ni, ẹ dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín o.
Ẹ̀hẹ́ nà ó tọ́ ni, nínú nǹkan 10, ẹyọ kan péré báyìí ni mo ti ṣe fún yín. So ẹ̀yẹn ṣàfọkàn yín balẹ̀ kẹ́ máa dán, ṣe ti gbọ́.
O ní nǹkan tó ṣe fún mi ò tí tó. Wo bí tí mo wà yìí. Bí ààfin ọba. Ọlá ọlá Ọlọ́run.
Ọlọ́run.
Ọmọ òde ní kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu.
Ó jẹ́ kí n rántí kíní ẹ̀yìn tẹ́ sọ fún mi pé ó máa ń dùn yìí. Mo bá yín ra màsájà wá. Ẹ máa fi ṣe ẹ̀yìn yín, ẹsẹ̀, gbogbo ẹ̀. Ṣé rí bó ṣe wà yìí? Ẹ̀yin ṣàrọ̀ra fi sínú socket. Bó jẹ́ ẹ̀yìn lẹ fẹ́ ṣe ni, bó jẹ́ ọrùn ni, bó jápá, bó jẹ́sẹ̀ ni, ẹ ṣàrọ̀ra fi sí. Ó máa dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ń fi ọwọ́, wọ́n fọwọ́ bá yín tẹ ara yín báyìí ní bẹ́ẹ̀ ló ṣe. Bẹ́ẹ̀ róhun lé gan, ẹ lè ṣe fúnra yín.
Ó yá, já lọ.
Fara yí mi díẹ̀, mú nǹkan tútù. Ìwọ lọ mú nǹkan tútù fún wọn ní.
Àbúrò títí next week a máa fara yí wọn.
Ṣé ọkọ mi? Ṣé ìyá?
Màá tún wọn máa yọjú sí yín.
Ìwọ kọ́ kí ni wọnú ilé?
My sister.
Pàlàpàlà. Ẹ dàbọ̀ rọra o.
Yes, ma.
Dàbọ̀ náà ṣọ́ yín o.
Ó dàbọ̀ mọ́mì. A tún padà wá kí n very soon.
Ó dàbọ̀ rọra o. Jẹ́jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ó dàbọ̀ náà sì.
Àmín. Bá tiẹ̀ kọ́kọ́ bọ́ tàbá yìí, ìyẹn ti pọ̀ jù, kí wọ́n lọ wọ́ oúnjẹ kún oúnjẹ tá a jẹ lọ́dọ̀ mọ́ mi. Cheers.
Simi, àbó rí i pé àdúrà òbí dá lórí ọmọ? Yes, ó dáa kí èèyàn máa tọ́jú òbí ẹ̀. Wo bí mọ́mì, wo bí wọ́n ṣe ń dùn, wo bó ṣe ń fi tinútinú tó fi ń ṣàdúrà fún mi. Àdúrà wọn dẹ̀ ń gbà lórí mi. Ó mọ̀, mo wò pé nítorí ẹ̀ gangan ló jẹ́ kí n mú ẹ wá síbí báyìí lénìí, kí wọ́n gan wá wò bẹ́ẹ̀ pé kí wọ́n gan fojú ara ẹ méjèèjì báyìí kò fi rí wípé ìdùnnú òbí àti àdúrà òbí ó ṣe pàtàkì lórí ọmọ. So torí ẹ̀ lèmi gan ṣe mú ẹ wá síbí báyìí lénìí, kó o lè rí bí mo ṣe ń tọ́jú ìyá mi, kó o rí ìtọ́jú ọmọ lára wọn. Wọ́n orí mọ́mì mi nà ó, kí ló ń ṣẹlẹ̀?
Yétúndé, Yétúndé, ó tún ti bẹ̀rẹ̀. Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Tí a bá ju olóńgbò sókè nígbà ìgbà, ẹ̀yin ẹ̀ ò lè ever kanlẹ̀ láéláé. Tí ẹ bá ń bá mi sọ ọ̀rọ̀ yìí títí ayérayé, mi ò lè ever change sí ìyá mi. Mi ò lè ever mú kọ́bọ̀ nínú àpò mi kí n fi tọ́jú ìyá yẹn. Mi ò dẹ̀ lè change sí wọn. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tèmi yé mi. Tèmi yé mi.
I make us understand.
Kò ń ṣe general issue. Èmi nìkan ni mo mọ nǹkan tí mo rí lọ́bẹ̀ tí mo fi wà ru ọwọ́. Ṣó ti yé yín? Ẹ kàn ṣáà jẹ́ ká rọra fọ̀rọ̀ ilẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ má ní mi lára mọ́. Ẹ má ní mọ́mì gan lára. Bẹ́ẹ̀ yẹn ń fẹjọ́ wọn sùn káàkiri lójoojúmọ́ tẹ̀ ń sọ wípé kíníkan kíníkan. Ara gan máa ní àwọn náà. Ẹ fi wálẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ìwọ ti rí ọmọ kan rí tó máa sọ wípé òun ò ní ìdádúrà òbí nílé ayé? Kí ni nǹkan tí mọ́mì ṣe gangan fún ẹ tó tó ilé? At least tó bá lè sọ fún àwọn àtàjọ rẹ̀ pé èèyàn kan tó jẹ́ family member, tó jẹ́ elder nu family yẹn, àbí kò pé mọ́mì ìyá yẹn ready láti kúnlẹ̀ láti ṣe sorry fún ẹ.
Já máa tètè lọ, kò sọ̀rọ̀ ní gbogbo nǹkan tó ń sọ yìí.
Èmi ti mọ̀ pé ò ní gbọ́. Tó bá yẹ síbí, wàá yí bí síbí báyìí. Tó bá yẹ nǹkan tí mi ṣàkóso fún ẹ ni pé má ṣe kínní ìtòdí ẹsẹ̀ dà pé ìyá yìí máa ṣépè fún ẹ pé kọ́lọ́ ń jẹ́ kó mọ ṣerú ẹ̀ fún ẹ. Mo sọ fún ẹ o.
Ẹ́ Yétúndé, wọ́wọ́ yàdá padà síbi tó ti mú yẹn. Wọ́n á ṣe kí ni? Mọ́mí àṣepè fún mi. Nígbà tó máa di mọ́mí mi. Bẹ́ẹ̀ ni, ìgbà tí mọ́mí mi ò ya wèrè, mọ́mí mi wá ṣépè fún mi. Àwọn kò mọ irú ọmọ tó ní.
Wọ́n mọ̀ yìí pé wọn ò ní òun ọ̀kú, èmi kò ní gbà láàbọ̀. Mọ́mì. Mi ò ní gbà lọ́wọ́ wọn láíláí. Ọtọ́ bàbá àti iṣẹ́ yọkọ̀ mo ti ṣẹ́ mẹ́wàá fún wọn. Àwọn náà mo wọ ọmọ tán ní. So àwọn gan ò ní gbà láàbọ̀ àti ṣẹ́pẹ̀ fún mi. Wọ́n á ṣẹ́pẹ̀ fún mi fún kíni? Ó tiẹ̀ jẹ́rìí wọn dáadáa dáadáa dáadáa. Kápẹ́ńtà wọn kò jẹ́ fi orí kó fi ṣámọ̀ kó máa fi kanlé. Láíláí wọn ò lè ṣẹ́pẹ̀ fún mi. Wo ọmọ sórí, ó ti ní mi lára. Wàláì tàlà súnmọ́ mi là, Ọlọ́run bá gbọ́, ó ti ní mi lára. Ó ti ní mi lára tó mo dẹ̀ ń sọ pé kó o start kelúkelú ẹ̀ kó jẹ́ ká máa lọ́tà ó sùn láì ṣe pé mo wà ní bakery. Sórí Yétúndé, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí lórí ọwọ́ tàwa jọ wà yìí, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe ilé ayé ẹ̀ lọ bó bá ṣe wù. Ṣebí ìwọ ń tiẹ̀ àdúrà yẹ ẹ ń bẹ lára mu àbí? Ẹ jẹ́ kí ìyá ẹ máa ṣàdúrà fún ẹ náà. Ìwọ náà kó máa lọ ra nǹkan, kó máa waste owó ẹ, kó máa kó wá fún yẹ, kó máa believe pàdúrà yẹ ẹ òun ló ń gbà lára ẹ. Jẹ́ kó máa ṣàdúrà fún ẹ lọ, ṣó ti gbọ́? Kó o dẹ̀ máa gbé ọkọ̀ ojú omi ẹ kelúkelú ẹ tó ń gbé kiri tí ò ní èsì, kó o bẹ̀rẹ̀ sí máa gbé kiri pẹ̀lú àdúrà yẹ. Kó o máa gbé ilé ọ̀bẹ̀rẹ̀ wọ̀ bí ilé eku, kó o máa gbé bẹ̀ lọ pẹ̀lú àdúrà yẹ. Kó o máa wọ bàbá kò bá yà mu, kó o máa wọ̀ lọ láṣọ pẹ̀lú àdúrà yẹ. Kó o jẹ àárọ̀, kó o bàtà lé lọ́wọ́ ẹ̀, kó o máa jẹ lọ bẹ́ẹ̀ pẹ̀lú àdúrà yẹ. Kó o tún máa wá bá mi ní ojoojúmọ́ fún ẹ̀bùn, kó o máa wá tọrọ owó lọ́wọ́ mi pẹ̀lú àdúrà òṣì tí tó níyà ẹ̀ gbà fún ẹ. Àdúrà ayé ẹ̀ ń gbàdúrà fún ẹ, òun láyé ẹ rí báyìí. Èmi tèmi tí ìyá mi ò gbàdúrà fún mi gan, ayé mi better ju ayé ẹ lọ. Yes, I am living good. I am living very fine. Mo gbélé gidi, mo dẹ̀ ń wọ mọ́tò gidi, mo ń jẹun gidi, mo ń wọṣọ gidi, mo ń ṣe nǹkan gidi lásìkò tó yẹ. Kò ń ṣe pé ṣe máa tọrọ owó káàkiri. Wọ́n pariwo àdúrà bí àdúrà bí àdúrà bí oṣù orí burúkú wo. Bòó sórí tó bá ready láti start kelúkelú ẹ̀ yìí, èmi máa bọ̀wọ̀ máa lọ mú ká because ó tiẹ̀ ti sú mi already, ooru ló mú mi.
Ṣe mí lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n má tọrọ jẹ. Ìwà ayé mi ò gbà mí ò gbà.
Bí mo ṣe pè ẹ́ lórí ọ̀rọ̀ inú ilé yìí náà ni. Ó kù ọjọ́ 3 tí landlord fún mi dà láti san owó. Kò sówó lọ́wọ́ mi. Mo dẹ̀ wá báyàwó ẹ̀, òun náà ní owó pọ̀ lọ́wọ́ òun. Ìyẹn ni mo ṣe wá wò wípé bóyá kí n pè wọ́n kí n bẹ́ẹ̀ sọ. Bóyá wọ́n tí ẹ ṣe lè rówó tó lè bá mi san. Àbí kò ṣàyẹ̀ di ìgbà tó bá ṣẹ̀ dẹrù mi síta ń bí báyìí, níbo ni mo fẹ́ wọ̀ sí? 36,000 dẹ̀ lówó ilé, kò sówó lọ́wọ́ mi. Ìyẹn mo ṣe pè é pé kò yọjú sí mi.
Kò yẹ kí ẹ dààmú púpọ̀ tó yẹ kí ẹ tún máa béèrè owó lọ́wọ́ mi mọ́. Nítorí ìyá gidi ni mo mọ̀ yín sí. Ìgbà tí ẹ pè mí lórí fóònù tẹ́ sọ pé ẹ fẹ́ rí mi, ẹ bá ti sọ fún mi pé orí ọ̀rọ̀ owó ilé ni. Ah, má ti mọ nǹkan tí mo fẹ́ ṣe, kò ní ní ìdí pé mo tún ń sáré bọ̀ jọ̀nàjọ̀nà àti arrange one way or the other. Anyway, ₦36,000 lẹ pé owó ẹ̀. Ní agbára Ọlọ́run, máa wo nǹkan tí màá ṣe. Ẹ kúrò níbi tí ẹ wà yín, máa wá better place fún yín. Mo ń travel, tí n bá padà dé ní ọ̀túnla, máa mọ nǹkan tí màá ṣe sórí ọ̀rọ̀ yìí.
Ṣe.
₦45,000 ló wà níbí mà. Ẹ má dúpẹ́ lọ. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jẹ oúnjẹ ọmọ pẹ́ mọ́.
O ṣeun mi, o kú náwó, ojú ò ní tì ẹ́. Ìwọ náà rọ́mọ ṣìkẹ́ ẹ̀.
Àmín.
Ó rí bẹ́ẹ̀ ni èmi náà kì í ṣe ìyá bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí nǹkan bá ṣe rí lèèyàn ṣe máa gbà. Lágbára Ọlọ́run, bó ṣe ń kẹ́ mi wàá rọ́mọ ṣìkẹ́ ẹ̀.
Àmín.
Ò ní jẹ́ kóró kẹ́yìn ayé ẹ̀.
Àmín.
Ṣe.
Ẹ jẹ́ kí n máa lọ mọ́.
Ẹ ò dúró kí n ṣe oúnjẹ fún ẹ ni.
Oúnjẹ? Ó ti yé mi mọ́. Ó ti yé mi. Ẹ jẹ́ kí n máa lọ mọ́.
Wúrà mi ni kò gbọ́dọ̀ sọnù. Ẹwà ìwáyé mi ọlọ́yàn tó dùn yúgbà.
Mummy, ṣé ẹ̀ ń gbádùn oúnjẹ yẹn?
Ah! Eléyìí kọjá enjoyment.
In fact, ó dùn.
Bí bá morúkọ mi ti máa pè, máa fún un.
Ẹ wò, ṣe rí bí mo ṣe lọ sọ́jà báyìí tí mo rí ẹja àrọ̀ bá, ah, mo ní jẹ́ n ra ẹja àrọ̀ yìí fún ìyá ọkọ mi, ó máa bá wọn lára mu.
Ó bá mi lára mu, o ṣé, o ṣé ọkọ mi.
Ẹ wò, mummy, èmi fẹ́ lọ jókòó síbẹ̀ kí n máa wo tẹlifíṣàn. Tẹ́ bá ti jẹun tán kẹ́ pè mí. Ẹ rọra.
Ṣé o, mi o.
Wàhálà ẹ̀ pọ̀ rẹ̀. Ó ga, ó ga, ó ga.
Oh, my baby. How are you?
Ẹ má bínú.
Yes. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí bá béèrè pé ṣé fàájì ti ń lọ rẹpẹtẹ.
Orí ó ṣe ọkọ mi. Ayáláyé yìí. Aya ló fẹ́.
Díwà nìyẹn.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọkọ mi pẹ̀lẹ́, ẹ ṣoríire, ẹ láyọ̀. Ọmọ mi, jẹ́ ń ṣe kì í.
Ẹ̀ẹ́n, èké o. Ọ̀rẹ́, bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀ o. Ó máa fẹ́ kí mọ́mì mi máa píǹgì. Ó ra bíbí fún ọ o.
Hey, yeah, that's good, that's good.
Ó ra bíbí fún ọ o.
Èmi ni mo máa gbà á lọ́wọ́ wọn tí màá tún join ẹ̀ mọ́ tọwọ́ mi.
Ah, ọmọlọmọ yẹn o, ọmọlọmọ yẹn o, ọmọláfẹ́.
Ìyàwó lọmọbìnrin yìí. Wà á pẹ́ lé mi.
Àmín mà.
Wà á pẹ́ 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 báyìí. Wo Ọlọ́run á bú ẹ.
Àmín mà.
Ó ṣe ọkọ mi. Bá mi ṣàdúrà fún àdúrà.
Màámi ṣe bí ẹ sọ fún mi kí n lè bá yín gbàdúrà fún ni. Àbí? Ó yá, mọ́sí, ẹ tẹ́wọ́ àdúrà yín. Wàá bá mi ní bedroom. Ọ̀rẹ́ jókòó tí ẹ ṣe. Oúnjẹ mi.
Ẹ jẹ́ kí mo bá yín oúnjẹ yín wá fún bọ̀.
Oúnjẹ mi.
Ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun.
Oríṣẹ́ mi
Bá ṣe wá ń béèrè owó lọ́wọ́ ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. Àmọ́ tó bá lè tiẹ̀ fún wa lówó, kémi náà fi wá nǹkan kan gbé kalẹ̀ kí n máa tà. Bó tiẹ̀ ṣe wòsíwòsì ni mò ń ta ìwọ̀n bá ta bá ń rí bẹ̀ ká máa fi jẹun, ká má máa wá béèrè owó lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Ìyẹn tún ń kọ́.
Ẹ wò màmí, ṣe lásìkò tẹ wá ẹ, àsìkò tó lágbára gan ni. Owó pọ̀ lọ́wọ́ èmi kankan fúnra mi lọ́wọ́ ẹ̀. Ẹ ṣáà mọ̀ pé mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Tẹ bá ti béèrè lọ́wọ́ kan báyìí ni máa ń fún yín. Àmọ́ tẹ̀tẹ̀ wá yìí ó rí bákan bákan. Ṣe ti gbọ́, owó pọ̀ lọ́wọ́ mi. Àti pé ìyá ọkọ mi wà ráǹdì àtàbúrò ọkọ mi. Tó bá dẹ̀ di pé wọ́n fẹ́ máa lọ, mo ní láti ra nǹkan fún wọn. Ṣó ti yé yín? Ẹ ṣáà mọ̀ yín pé ẹni tó bá fọ́kọ tí ò bá fàánù ẹ̀ mọ́ kò tí ì ríbi jókòó sí. Mo dẹ̀ ní láti tọ́jú àwọn ìyá ọkọ mi. Tó bá ń lọ, mo ní láti ra nǹkan fún wọn. Ìwọ̀n bọ́wọ́ tó kù lọ́wọ́ mi, òun ni mo fẹ́ fi ra nǹkan tí mo fẹ́ rà fún wọn.
Owó pọ̀ lọ́wọ́ ẹ̀, kò burú, àṣírí ààbò. Bó ṣe oúnjẹ fún wa tó láti ẹ̀ ló ń jẹ wọn kán lé o. Kò sí nǹkan kan bó ti lè wò ó mọ báyìí, bó tiẹ̀ ṣe rẹsì kò bù fún wa.
Awagun ló ń jẹ́ lé ẹ. Bàbá yìí sì promise mi pé bóyá tó bá di next week àbí next month gan pé òun ṣe máa wá owó fún mi láti lọ fi ra oúnjẹ sílé ni. Kò sí oúnjẹ kankan lé, even gàrí gan kò sí. Ìta láti ń lọ oúnjẹ jẹ.
Dúró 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 ná, jọ̀ọ́ nítorí Ọlọ́run tì mí lẹ́yìn. Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé mo bí ẹ sáyé? Ẹ̀ṣẹ̀ ti wà bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni wípé mo ru oyún ẹ̀ fún odidi oṣù 9, ọ̀kan sì kẹwàá. Mo tó ẹ láti kékeré títí tó fi dàgbà. Ẹ̀ṣẹ̀ ni? Èmi ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni torí àwọn ṣẹ́ fìyà jẹ mí. Tí wọ́n bèrè pé wà ní òsì, tí wọ́n bèrè àwọn wà ní òsì, kí ló dé lọ? Oní ìyá mi ni. Àwọn bàbá pọ́n mi lọ́wọ́ ni.
Ẹ jọ jọ jọ, ó tó mi tẹ̀lé yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èmi ò rán yín gbogbo ẹlẹ́tẹ̀ ṣe. Ṣé mo rán yín iṣẹ́ ni? Ṣé mo rán yín pẹ́kẹ́ lóyún mi ni? Ṣé mo rán yín pẹ́kẹ́ fún mi lọ́wọ́ àgbà tí mo wà kékeré ni? Ìgbà tá mo yín pé ẹ̀ lè fún mi lọ́yọ̀ ẹ̀ bá ti po ẹ̀kọ́ fún mi nù. Kò sí tí mo mú lẹ̀ tí mi ò ní dàgbà náà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ bí mi, ẹlòmíì máa bí mi. Ẹ bá sí ègún lómi lórí mi ọ̀rọ̀ yín gbogbo ẹlẹ́tẹ̀ ṣe yìí. Mi ọ̀rọ̀ yín ẹ̀jọ̀ tó yẹ lọ́ọ̀ mọ́ṣàròyé lé mi lórí, kí ló dé? Dandan ni. Ṣé wọ́n gbọ́ kọ́ báwa kí kọ́ wa ni? Àbí kí ló dé? Ẹjọ́ tó yẹ lọ́wọ́. Ẹ rà mà.
Ìwọ àti tàwa ni.
Ẹ̀gbọ́n mi ni. Ẹ̀gbọ́n mi ni òun ló ya lápá má lè ṣiṣẹ́. Kò sí nǹkan tí mi ò tí sọ fún wọn tán láti lè wáṣẹ́. Èmi fúnra mi gan mo ti dìídì bá ẹ̀gbọ́n mi wáṣẹ́ báyìí. Ṣùgbọ́n wọn ò níṣẹ́ ṣe. Kàkà kí mọ́mì dẹ̀ sọ fún wọn kó jágbe mọ́ wọn kó lọ wáṣẹ́ ṣe, mọ́mì máa gbè lẹ́yìn wọn ni wọ́n máa tọrọ owó lọ́wọ́ èmi gbogbo gbà. Òun ni mo wọ́n sọ fún wọn pa èmi ò lówó lọ́tẹ̀ yìí o, bọ́ ṣe ń bá mi jà nìyẹn.
Ẹ tó bá wá jẹ́ yẹn náà nìyí tó sọ yóò tí burú jù. Ṣé mọ́mì ò fẹ́ kó ṣiṣẹ́ ni? Irọ́, mi ò lọ́wọ́ sí yẹn rárá rárá. Ó yẹ kí mọ́mì lè ṣàlàyé fún pé iṣẹ́ ṣe kókó. Ọmọkùnrin ṣe máa wà láì níṣẹ́. Irọ́ o.
Ìyá ọkọ rẹ̀. Ìgbà ojú yín kàn ń dán sí mọ́mì lọ́rùn ni.
Ọlá yìí náà ni.
Ẹ wo ẹ wo ẹ wo mọ́mì, kó tó di pọ́jọ́ lọ, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ lálẹ́? Ṣé rí o, nílé lọ́wọ́ yìí, mo ṣe dé látọjà ni, mo ṣe lọ ṣe shopping ni, mo ṣe ra foodstuff sílé ni, gbogbo nǹkan ló wà nílé pátápátá.
Sẹ̀mó wà, gàrí wà, èlùbọ́ wà, wíìtì wà, ráìsì wà, iṣu wà. Mummy, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ jẹ pátá ló wà nílé. Mo ṣe wá ru ẹ̀fọ́ kan tán ni. Panla àti bọ̀kọ̀tọ̀ òun ni mo fi ru ẹ̀fọ́ ẹ̀. Mummy, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ́ kí n sáré lọ sí?
Oh my God, mo trust you know. Ṣé wá rí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje yẹn? Àbẹ́lẹ́mìí mélòó ni?
Ẹ̀mí méjì péré lélẹ̀ ní.
Ah, méjì ni. Mo trust bó ṣe jẹ́ ẹlẹ́mìí méjì yẹn náà, oúnjẹ ni.
Oúnjẹ ni.
Ẹ̀fọ́ yẹn gangan ló máa dá.
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀, mummy. Ṣe rí iyán gangan ló lè bá ẹ̀fọ́ yẹn mu.
Oh my God.
Ìyá ọkọ mi, ẹ já lọ kitchen.
Ẹni tó ṣú lọ sùn lọ o, ẹni kò gbàgbé torí òórùn. Ẹ̀wọ̀n ọmọ ayé tí ń tàpá sọ́run ẹ̀. Ìyá ni wúrà, ìgbà owó dé níyà dá àkàrà bá. Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun ọmọ. Ayé tẹ́ ṣí o, jẹ́ kí irú díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa. Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwo nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé, ẹ fọwọ́ àdúrà bọ́jú àmì.
Jókòó máa jà.
Èdùmàrè má jẹ́ mímọ́.
Mi ò ní wá yín tì, èmi náà ní kú mọ́ yín lójú báyìí.
Alájẹsẹ́ ọmọ.
Mo ránṣẹ́ pè yín nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín ni. Ó wà, mo fẹ́ fi ẹjọ́ Tìmílẹ́yìn sùn yẹn torí pé ó ń déwájú dẹjọ́, ó dẹ́yìn dasọ. Èmi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ Tìmílẹ́yìn tí Tìmílẹ́yìn kàn tí ẹ̀ wò sòsò tó wò pé ohun tó yẹ kóun fi ṣẹ̀san fún mi pẹ̀lú gbogbo ìtọ́jú tí mo ṣe fún òun ni kóun dájú mi. Ṣé Tìmílẹ́yìn fẹ́ pa mí ni? Mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́. Tí n bá béèrè kan lọ́wọ́ Tìmílẹ́yìn, àfi bí ìgbà tó yẹ pé kò fẹ́ rí mímí látàn. Èyí tí mo lọ gbẹ̀yìn tí mo wá fi ní ó di bọ́n, èmi ò ní lọ mọ́. Mi ò rírú Ọlọ́run rí ni. Ó mú èmi gangan fún ara mi tí mo sọ̀rọ̀ tí ìbá ṣe wípé mo ro tàbí amọ́ ni, ah, mo fẹ́ ṣe ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n mo gbé mi. Tìmílẹ́yìn ò ní ìyá mi, èmi tí mo bí Tìmílẹ́yìn nìyí. Kí ni mo wá ṣe fún Tìmílẹ́yìn? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ah, ṣùgbọ́n tó jẹ́ kí n ránṣẹ́ sí i, kẹ́yìn méjèèjì kẹjẹ́ lẹ́rìí mi, nítorí mo mọ̀ wípé ẹ̀yin méjèèjì létí ìjọ ń ṣe ọ̀rẹ́ bọ̀ bí ọmọ ìyá. Mi ò mẹlòmíì mọ̀ kọjá ẹ̀yin méjì, torí wípé Tìmílẹ́yìn àní nǹkan ṣe. Ẹ mà ní rí mi ní sàkání Tìmílẹ́yìn. Ó ti mọ, mo ti fi ọwọ́ ẹ ti di olúfimọ́, ó ti fi gbogbo ẹ tì. Èmi ò ní dé sàkání ẹ̀ mọ́. Ìyẹn mo ní kí n sọ fún yín kẹ́ lè jẹ́ lẹ́rìí mi, àyíbá mọ̀.
Mummy, ẹ ṣé mà. Lágbára Ọlọ́run, iṣu ọmọ máa jiná fún yín mà. Ìgbà tí iṣu ọmọ náà bá dẹ̀ ta, kò ní bá yín níbòjì. Mummy, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí, táwa méjèèjì bá sọ wípé a ò mọ̀ sí, bàbá ńlá rọ̀ la pa. Kò sí lè tó ṣẹ̀yìn wa ń bẹ̀, àbí?
Òótọ́ ọ̀rọ̀ ni, mummy, kò sí tó ṣókùnkùn sí wa ń bẹ̀.
Mummy, kẹ̀dẹ̀ wa máa wò ó, àwa náà máa ń pè, a máa ń bá sọ eléyìí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀, àmọ́ àwọn ọmọ bó ṣe alétí lápá ọmọ tí ò gbọ́. Mummy, bẹ́ẹ̀ ṣe rí mi, mi ì níyà, bàbá nìkan ni mo ní. Àmọ́ àwọn tó níyà, wọn ò mọyì ẹ̀ báyìí o. Ṣé ibẹ̀ ṣe rí mi, mo máa ń tọ́jú bàbá mi o. Gbogbo nǹkan tọ́lọ́run bá fún mi ni mo fi ń gbọ́ ti daddy mi. Torí ọ̀rọ̀ yìí náà ni mo ṣe dìídì gbé lọ sọ́dọ̀ daddy mi wípé kó lè wo bí mo ṣe ń tọ́jú wọn, bóyá máa lè change. Bọ́ pàpà síbẹ̀ náà, pàbó ló já sí. Ó ti sú mi o. Ọ̀rẹ́ mi náà, torí ẹ̀, the same thing náà ló náà ṣe.
Nítorí èmi fúnra ara lára mi, mo gbé lọ sí ọ̀dọ̀ ìyá mi kó lè rí wípé àdúrà òbí àti ìdùnnú òbí ó ṣe pàtàkì lórí ọmọ. Ó dẹ̀ wípé àdúrà àwọn òbí wa ó ń gbà lórí wa. Èmi ò mọ reason tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. A bá sọ̀rọ̀, a pè ní kọ̀kọ̀, a pè ní gbangba, a bá sọ̀rọ̀. Mi ò mọ nǹkan tó dé tó fi ń ṣe báyìí. Ẹ wò, nǹkan tó mi kàn máa sọ fún yín, mummy, òun ní pé kẹ́ ẹ ṣáàjọ torí Ọlọ́run. Ẹ wò, ẹ má bínú nítorí Ọlọ́run.
Mo kàn máa sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Iṣu máa jìnnà fún yín.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ má ẹwẹ ẹyẹ ẹ ṣe báyìí, ṣe rí àwa tá a wà níbí báyìí náà, ọmọ yín náà la jẹ́. Ó máa change lágbára Ọlọ́run. Ọwọ́ yín méjì tẹ́ fi ṣẹ́gun sí báyìí, òun náà lẹ máa fi jẹ́ lágbára Ọlọ́run.
Mummy, ẹ má bínú mọ́. Ẹ má bínú mọ́ mi. Ẹ má bínú. Má change, ẹ má bínú. Ìyà tẹ́yìn òbí jẹ lórí wọn pọ̀ jù. Ẹ má bínú mọ́. Mummy, ẹ má bínú. Mummy, mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Mo mọ̀ pọ́dún wà ń ta. Ẹ máa dẹ̀ fẹ́ ra àwọn nǹkan kan sínú ilé. Ẹ kàn bẹ́ẹ̀ mi manage owó yìí. Ṣe ti gbọ́? Ẹ ra àwọn nǹkan tẹ bá fẹ́. Ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ fọkàn yín balẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa níyànjú o.
Oúnjẹ ọmọ ni ẹ wò, ẹ máa jẹ́ pẹ́. Ẹ wò.
Tìmílẹ́yìn náà ló fún yín.
Ẹ gbà, oúnjẹ ọmọ ni.
Mummy.
Ẹ já fìyẹn lẹ̀ má mi o.
Èwo tún ni aka
Ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ni. Ẹ wò ó, gbọ́dọ̀ tàn yín jẹ màmí, mo kàn ń fi gbogbo eléyìí tá à ń sọ yẹn, mo fi ń gbé ọ̀rọ̀ yẹn kúrò lára ni. Ọ̀rọ̀ tí mi kò fẹ́ yé mi rárá o. Ọ̀rọ̀ tí mi ò fẹ́ yé mi o. Ẹ ṣáà rí bí tí mi ṣe ń kẹ́yìn lójú tó ń kẹ́yìn nímú.
Kò lè kẹ́yọ̀ ọkọ nígbà tí o ṣe tán àti lọ.
Ìyá ọkọ ẹ̀ yẹn gangan gangan ni nǹkan tí mo fẹ́ lò. Ìyá ọkọ ẹ̀ lẹ́ ń sọ màmí. Ìyá tó bí inú gangan gangan, ǹjẹ́ mọ̀ kí tí mi ò kò káyẹ̀ ẹ̀kún kankan rárá. Títí mi bá ní àǹfààní, ǹjẹ́ mọ̀ kí lè na ìyẹ́ Ọlọ́run gbọ́.
Bí ti báwo?
Àrífín ti pọ̀ jù. Kódà kí mọ́mí ẹ̀ béèrè ordinary ₦5,000 lọ́wọ́ Tímì, á lòun ò ní. Ó dẹ̀ pay Tímì kó fẹ̀yìn ní ₦50,000.
Ìyá tó jẹ́jẹ́ sí lórí.
So irú àwọn nǹkan báyìí ó ti sú mi gan. Mo dẹ̀ ti sọ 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 bí eré bí eré fún un, àmọ́ ọ̀nà mi ló ń gbé sí. Fi mí lẹ̀ ṣe bí mi ni mo nìyá mi. Èmi fún ara mi dẹ̀rẹ̀ mi ò lápọn kankan. Ó tójú sú mi o. Kéèyàn wọn àbí nígbà tó bá forí gbègún tèmi tó dẹ̀ jẹ́ ìyàwó tèmi. Ọ̀nà dà tí ègún tó wà lórí tiẹ̀ ò ní ràn èmi.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ yìí.
Ó jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ kí ló wá dé tó sọ fún?
Màmí, mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ mi ò ń dédé sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò ń dédé sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó má dẹ̀ lọ́dún ní gbogbo èèyàn ń fẹjọ́ sùn. Ó ní tó ń ṣe mí. Mi ò ń sọ sọ̀rọ̀ ara mi síta tó yẹn mọ̀.
Bíi ti báwo báyìí? Ọ̀rọ̀ yìí ò yé èmi o. Adúrú nǹkan báyìí ṣẹlẹ̀. O ò tiẹ̀ jẹ́ kí n gbọ́ rárá. O wá ní ọ̀rọ̀ ilé ẹ̀ ò fẹ́ sọ síta. Kí ni ká ti gbọ́? Ọmọbìnrin tó ń Kẹ́mi lójú Kẹ́mi lẹ́yìn. O wá ní kò ṣe dáadáa sí ìyá tó bí ìyá tó dẹ̀jẹ̀ sí lórí. Nǹkan ńlá ti wà ń bẹ̀.
Ọ̀gá àwọ̀ eré nìyẹn o.
Ò bá wá ti sọ fún mi ká tó kúrò nílé yìí.
No problem. Ìjọ jẹ́ mọ̀ pé bó ṣe ń ṣe sí màmá ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe ń ṣe sí mọ́mì mi, ṣé wọn kó máa pè mí? A lè mọ ibi tí problem ẹ wà, yes. A lè mọ nǹkan tá a fẹ́ tákù gangan nínú life ẹ̀ torí kò yé mi. Ah, ó lágbára o.
But baby, má bínú. Ṣé mọ̀mísí mi ni wọ́n wá fi ẹjọ́ sùn ẹ̀yìn pé mò ń ṣe bákanbàkan sáwọn?
Ṣé o rí pé nǹkan míì ti ṣẹlẹ̀ báyìí? Ọ̀tọ̀ níbi tí à ń sọ̀rọ̀ sí, ọ̀tọ̀ níbi tí ò ń sọ̀rọ̀ lọ. Jọ ìwọ wà ní ẹ̀ tí mọ̀mísí ẹ̀ bá fẹjú ẹ̀sùn mi. Àbójú tèmi fún èmi ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kí ló ń try láti sọ báyìí, for God's sake? Ṣé òun ready láti fẹ́ change ni? Mo kàn ń sọ̀rọ̀ dànù àbí?
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí ó wà amaze mi ṣá?
Really?
I'm telling you, Ọlọ́run.
Oh, sorry.
Ó ń yà mí lẹ́nu, gbogbo ẹ̀kọ́ ń jọ mí lójú ni. Because mi mọ nǹkan tí mo sí mi tún fẹ́ kí n ṣe fún ọ. Gbogbo nǹkan tí ọmọ máa ń ṣe fún òbí, òun ni mò ń ṣe fún ọ. I'm trying my best.
Best you were enough.
Kí ni nǹkan tó tún kù?
Ó kù.
Kí ni?
Ohun tó kù tó yẹ kó ṣe wà.
Kí ni nǹkan náà?
Ó nà wọ́n. Ó yẹ kó mẹ́gbàá kó nà ìyá ẹ̀ ni. Ìyẹn ló máa fi complete gbogbo ìwà tó wù sí wọn tí ò dáa. À ń sọ síwájú, ò ń sọ sẹ́yìn. Ìyá tó dẹ̀gẹ̀ lé lórí, ìyá tó bí ẹ gangan, ó ló ṣe báyìí tó ń ṣe báyìí sí. À ń sọ síwájú, ò ń sọ sẹ́yìn. Ah, ìyá ẹ̀ mà ní. Kí ló ń sọ yìí? Ah, ó lágbára.
Alright, my baby, má bínú sí mi. Ṣó ti gbọ́? Ó mọ̀ pé mi kì í like tí o bá ń bínú sí mi, ṣó ti mo promise pé màá ṣàtúnṣe gbogbo ibi tí ọ̀rọ̀ náà ti bọ́ wá, máa change.
Better.
Oríṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n má tọrọ jẹ. Ìwà ayé mi ò bá mi ò bàbá kì í ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Kí n bímọ kí n jẹun ọmọ orí gbẹ̀mí. Ayé Sọnù. Jewel of inestimable ẹwà ìwáyé mi.
Máa wọlé ọkọ mi, ṣé dáadáa ni?
Màmí, ẹ dúró, kí ni mo ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín tẹ́ fi fẹ́ bà tèmi jẹ́? Kí ló dé? Kí ni mo ṣe fún yín tẹ́ fi fẹ́ rán mi lọ sí ọ̀run ọ̀sán gangan? Kí ló dé? Kí ni mo ṣe fún yín tẹ́ ìròjọ́ mi kiri? Ṣé ní gbogbo nǹkan tí má ti ń bí lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, òun ni kẹ́ máa fún mi lẹ́sìn ẹ̀. Ẹ má fi ìbéèrè dáhùn béèrè fún mi. Kí ló dé? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ṣọ́rọ̀ wà bẹ́ẹ̀ ni? Mo ní pé mi ò ṣetán láti tọ́jú yín, ṣọ́rọ̀ wà bẹ́ẹ̀ ni? Ẹjọ́ ló máa mi ṣe wọ́n fi owó rán mi sí yín láti ọ̀run mi ìjíṣẹ́ ni? Àbí kí ló dé tẹ̀ ń dà mí láàmú? Ṣé mi nìkan lẹ bí ni? Olórí burúkú ẹ̀gbọ́n mi má ṣàǹfààní tó rìn kiri bí wèrè àdúgbò. Ẹ̀ tẹ́lẹ̀ bá ti owó sí lọ́rùn náà. Ẹ̀ pé lọ́wọ́ ti bùkátà sí lọ́rùn ni. Èèyàn kí ń lọ́wọ́ ni mo lọ́wọ́ ni. Èèyàn kí ń fọkàn tó sórí rẹ ni mo fọkàn tó sórí rẹ ni. Má mi ṣe fẹ́ sọ mí dàbẹ̀ ṣe dàrí. Yes! Ṣe fẹ́ sọ mí dàbẹ̀ ṣe dà ní? Ẹ fẹ́ jọrọ àjẹgbodò yóò ń gbọ́ ẹni kúrò àbí? Ẹ fẹ́ kẹ́mi náà kúrò nínú ọlá kí lọ wá jókòó tí yín nílé eku bíbà yìí lẹ́yìn tó dàbí ilé adìyẹ, kí lọ wá jókòó mbẹ̀? Àbí gbàtẹ́ bá gba gbogbo owó mi tán, ìgbà wọn náà lẹ̀ ní róòlù ẹ̀ padà lọ síbi tó ti wá. Ẹ jọ torí ọlọ́, ẹ má rọ̀ mí padà. Ah, ẹ jẹ̀ bẹ̀rẹ̀ sí rojọ́ mi káàkiri láì ṣàjẹ́. Ẹ rojọ́ mi fọ́ṣọ ilé, ẹ rojọ́ mi fàjẹ́ ilé, ẹ rojọ́ mi fún gbogbo òlu, ẹ tún wá lọ rojọ́ mi fún ọkọ mi. Ṣé fẹ́ bà tèmi jẹ́ ni? Ẹ fẹ́ sọ mí dà láì dàbí níwájú ọkọ mi kó lè lé mi jáde? Màmí, kò jọ, kò possible. Tó bá jẹ́ pé èèmọ̀ yín nìyẹn, ẹ wo, ẹ tètè lọ tún dànù. Ah, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mi lára, ẹ ní mi lára. Wọ́n fún mi lọ́wọ́, wọ́n fún mi lóúnjẹ, wọ́n fún mi lórí ẹ, wọ́n fún mi lóúnjẹ, wọ́n fún mi níjẹ. Kí ló dé? Ṣé mi nìkan ni máa kọ́kọ́ níyà ni? Ṣé mi nìkan máa kọ́kọ́ níyà ni? Àti pé ṣé mo ti ẹ̀ràn yín pé kẹ́ bí mi wá sáyé ni? Ẹ ṣé mo rán yín pé kẹ́ bí mi wá sáyé ni? Ìgbà tó lóun fẹ́ gbé contract mi fún yín pé wo, mo fẹ́ kó bá mi bí ọmọ alálùbáríkà ìsáyé, ó yẹ ká ẹ ti reject ẹ. Ó yẹ ká ẹ sọ pé ẹ lè bí mi, kẹ́ ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ìyá gidi, àwọn ìyá olóríire, àwọn ìyá alálùbáríkà, àwọn ìyá tó tush, àwọn ìyá tó posh, àwọn ìyá alákọ̀wé, àwọn ìyá tó ń fi owó tó fi ń tọ́jú àwọn ọmọ wọn, tó fi ń rán wọn lọ sílùú òyìnbó. Kó ṣe tó bá tí wọ́n máa gbà lọ́wọ́ ọmọ ẹ̀. Ẹ jọ torí Ọlọ́run, ẹ má pa mí, ẹ má pa mí, èmi nìkan kọ́ ọmọ mo níyà.
Madam, wọ́n ní ilẹ̀ ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Ta lẹ́yìn?
Ṣé lókè mi lẹ́yìn ọ̀run ni? Ẹ má ti pàṣẹ ya yín, ẹ má ti ṣẹ lọ́hùn.
Kò fẹ́ dáa fún yín ni. Ẹ fẹ́ ṣòfò ní orí burúkú ń bá yín jà ní.
Ó lè tó bẹ́ẹ̀.
Máa mi bọ̀lẹ̀ tí lórí burúkú yìí, ẹ já wẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀rẹ̀ ni, ṣẹ́gun pè yín sọ̀rọ̀, ṣé yàrá kújà yín ni?
Kí n máa wọlé lọ.
Ẹ má ti lọ, ìjọ mo ní message kékeré kan fún yín tó máa ṣe yín láǹfààní. Ṣé bẹ́ẹ̀ yẹ ní kí n má bá máa mi jà mọ́ bí? Bó ṣe dá nìyẹn, kí n máa nice sí wọn àbí?
Bọ́lá òun ṣe fẹ́ nìyẹn.
Kí n máa tọ́jú wọn, owó oògùn tèmi kí n máa fi fún wọn lóúnjẹ àbí? Kò sí wàhálà. Ṣé rí o, ní wákàtí ọ̀wọ̀ ìbá ṣe wà yìí, bí òòrùn ṣe ń yọ gọ̀gọ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kí n tún máa tọ́jú màmí, òfò báyìí lómi ẹ̀fọ́ ṣe, òfò ló ń tọ̀ máa ṣe. Tó bá gbé ìgbà ọmọ kò ní rí kan sí, ó máa ṣọ́kú ni, ó máa rìn dànù ni, ó máa ṣòfò dànù ni.
Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo?
Wo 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 wo, sórí, bá mi kìlọ̀ fún ìyá àjẹ́ tó pè níyà, bá mi kìlọ̀ fún wọn, sọ fún wọn pé kó yẹ rò mí kiri mọ́. Mi ò rọ́wọ́ pé kó bí mi sáyé, kó yẹ rò mí kiri mọ́. Mi ò ready láti take any responsibility.
Tìmílẹ́yìn, màmí ló pè ní ìyá jẹ.
Ẹ̀hẹ́.
Ó yá wèrè ni.
Kò ní dáa fún ẹ. Ìwọ ìjàwèrè jẹ́ ẹ̀kọ́ ìjàwèrè, ó ṣeré ni. Orí burúkú ń bá wọn family ẹ̀
Tí bá gbá ojú ẹ̀, are you alright?
Ẹ kí mo pẹ́ wọ́n gbá kí ni wàhálà ọwọ́ ẹ̀ máa kákò ni. Wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n gbá èmi lójú. Wá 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 wá, jóná. Ṣé bóyá lọ mọ bí mo ṣe jẹ́ sí ẹ ṣá? Ó ti gbà yí pé mẹsáyà ni mo jẹ́, Ọlọ́run ẹ̀ ni mo jẹ́, èmi ni mò ń tọ́jú ẹ̀, èmi ni mò ń fi oúnjẹ sí ẹ lẹ́nu, èmi ni mò ń wọṣọ sí ẹ lọ́rùn. Ó kàn jẹ́gbọ́n lásán ni, àdàgbà má jẹ́ àdàgbà jẹ́rà fún ni ẹ. Ó wúlò, ó useless, you are just a useless being.
Màmá yín lẹ wá ń bá sọ̀rọ̀ báyẹn.
Kò dẹ̀ ní dá fún yín fọ̀rọ̀ tẹ̀sán láti yẹn. Ṣé mo ti pè yín sọ̀rọ̀? Ẹ̀yin olórí burúkú dédé má ṣàǹfààní. Irú ròǹbó rẹ̀ ẹ̀rí bá ṣe rí, ẹ̀rí bá ṣe rí, ẹni jáde fọ́ọ̀sì kẹ́ tó kó sí grey and white, àwọn olòṣì tí wọ́n rò ó raṣọ sọ́run. Gbogbogbogbogbò, sórí, jẹ́ kí n sọ fún ẹ, bá mi sọ fún ìyá òṣì tó ní ní ọjọ́ kíjọ́ tí wọ́n bá tún fẹjọ́ mi sùn anybody, I swear to Almighty God, máa arrest wọn, máa arrest wọn lórí burúkú yìí náà. Á ṣí èrè ingrace.
Èdùmàrè má jẹ́ bímọ pàpà ńlági èèmọ̀ ọmọ alájẹsẹ́ ọmọ ká má ṣàgbàkó wọn.
Ìwọ wẹ̀rẹ̀ tó pẹ̀lẹ́ lẹ́kọ̀ọ́ mi yẹn.
Àbíyamọ ayé tẹ́wọ́ àdúrà kẹ́ fi bọ́jú.
Sọ́ọ́ni tó bá bí yàrá ìjẹ́ ẹ̀dá. Ìkọ́ ìmọ̀ kọ́kọ́ yàrá kújà bàbá ẹ̀ jẹ́ ẹ̀dá tó bí yà ìjẹ́ yẹn.
Ìran ìyá òkété mú ọmọ rẹ̀ ká
Tó bá bí ẹ̀dá, ìwọ tí wọ́n sọ̀rọ̀ owó lọ́wọ́ mi.
Jẹ́ kí irun díẹ̀
Ó dàbí kò rí àwọn ọlọ́run ti kó sínú ìṣẹ́tọ̀ yẹn, àwọn wèrè.
Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwọn nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé àfọwọ́ àdúrà bọ́jú àmì. Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun ọmọ. Ayé tẹ́ ṣí o jẹ́ kí irun díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa. Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwọn nígbà ọbẹ̀ bá délẹ̀.
À ń dúpẹ́.
Àbíyamọ ayé
Ọ̀rẹ́ mi ni mo mú wá sí ọ̀dọ̀ yín torí ọ̀rọ̀ ọmọ wọn. Àfẹ́kọ̀ wọn náà ṣàlàyé fún ara wọn torí ẹnu onípọ̀lá gbọ́ kan.
Ẹ ṣé ọ̀rẹ́ mi. Ẹ wò sà, ọ̀rọ̀ àwọn ọmọ mi ni mo bá wá. Gbogbo ẹ̀ ti tojú sú mi, kò yé mi mọ́. Èmi ò mọ béèyàn ṣe ń bímọ láyé yìí tí ọmọ náà máa wá jẹ́ ọ̀tá òbí ẹ̀. Gbogbo ohun tọ́mọ náà ṣe pẹ̀lú mi kò tẹ́ mi lọ́rùn, kò gbàbí kankan yé mi. Mo rò rò rò, mi ò ríro. Mo jókòó, mo rò, mi ò ríro. Mo sùn, mo sùn tì lórí ríro ẹ̀, kò yé mi, torí mo wò báyìí, mo ṣígbàyà mi wípé kí ni ohun tí mo lè ṣe fọ́mọ yìí tí ò tiẹ̀ fẹ́ rí mímí látàn rárá. Ọmọ tí mo bí, tí mo dẹ̀jẹ̀ lé lórí, mi ò rírú ẹ̀ sí. Ìyẹn ló wá rú mi lójú. Ẹ wò bàbá, ọmọ méjì ni mo bí. Èyí obìnrin Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ sókè tó yẹ kó máa tọ́jú mi. Èyí ọkùnrin òun ò rí kan ṣe kan, àmọ́ ọmọbìnrin náà ló ń tọ́jú àwa méjèèjì. Èmi ò wá mọ ohun tí mo ṣe o. Tó bá jẹ́ èèyàn náà ló wà nídìí ẹ̀, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá rí ẹ jẹ́ kí n mọ̀, kẹ́ bá mi bẹ̀ ẹ́ tó kẹ́yìn èmi àtọmọ mi síra wa. Ah, ó lè bàbá. Ìyẹn ni mo ṣe sá lọ bọ́ọ̀rẹ́ mi wípé tó kó gbà mí o, ló fi ní òun á mú mi wá bíbá.
Ẹ̀yin ìwé òbí mi sọ ọ̀rẹ́ mi tó mú ọwọ́ yìí ó mọ̀ mí dáadáa. Èmi ni wọ́n ń pè ní àjànú rorò mọ́ ní pé mi alágbára ńlá mi ní tí mo fi ọmọ rí orí tí. Èmi lè gbàkà lọ́wọ́ oníkàfìsìkàṣe, èmi náà tún ló gbàrà lọ́wọ́ alárafi sàràbá. Bínú bá bí iná náà máa jó ni, bínú bá bí omi omi àmọ́ gbẹ̀yìn ráyè mi ní ṣe òyìnbó òyìnbó mi ní ṣe ayé. Ebi kì í pa tọkùnrin tóbìnrin kí wọ́n jẹ wàhálà mọ́. Ẹ̀wọ́n ìwò tọ̀rọ̀ bá rí báyìí, Ifá là abilé èrè ọ̀rọ̀ torí òun lẹ́lẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n sí ń bọ̀. Tó Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ọ̀rọ̀ rí ẹ lọ́wọ́ mọ́. Ẹ sọ̀rọ̀ sí. Tó Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ọlọ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n sí. Àwọn láwọ́ èmi lọ́gbẹ̀rì bó bá ti rí báyìí nìkan wí o. Dà ń bọ̀. Ifá dọ́gbọ́n títí ọgbọ́n ògùn ọgbọ́n. Ifá ní kanajọ́gbọ́ àwọn onígbó ìjọkùn ọ̀rọ̀ awọ ọ̀dàn mọ̀wọ́ mọ̀wọ́ àwọn èjìlá adífá fún èrìgì àlọ́ tó lóhùn ó jọgbọ̀n obì tán. Wọ́n níwọ̀ èrìgì àlọ́ kọ́ tó jọgbọ̀n obì tán. Ohun gbogbo àdàwà ògìrìrì, ohun gbogbo àdàwà ibi tá a bá fi yọ̀ sí ni yọ̀ ṣomi tiẹ̀ sí. Ohun burúkú àdàwà ògìrìrì, ohun burúkú àdàwà òkè kì í yẹ̀ tí fi wá gbẹbọ tiẹ̀. Ohun burúkú àdàwà ògìrìrì, ohun burúkú àdàwà. Ẹ wò ó, ohun tí wọ́n ń jẹ́ kó yé mi pé sọ́ọ̀rí láàrin ìwà àtàwọn ọmọ tó ń sọ̀rọ̀ ń parẹ̀ yìí, Ifá ní kùnùkùnù ọ̀rọ̀ tí ń bẹ láàrin ọ̀rọ̀ náà kọ́wọ́ rẹ ló ti wọ́ wá o. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní nǹkan kan. Mi ẹ wo, mo sọ náà pé mo rò ó rò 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 kí n tó débi, mi ò rí nǹkan kan tí mo ṣe.
Ṣé bẹ́ẹ̀ ni bá tọ́ka sí i? Ifá ní erin jẹ erin òfọwọ́ kásá, ẹ̀fọ́ jẹ tẹsẹ̀ bọ́ pòlò, ẹyẹ kérékéré rẹ ló fò lókè tó forí gbági, ó forí gbági ló jẹ́ kọ́bọ̀ rẹ mọ̀ sí náà.
Mo mà ríre láyé mi ò, Ọlọ́run o.
Ẹ ìwé ohun tí ifá òwọ́rin ń jẹ́ kó yé mi ni pé àfi tó o bá sọ nǹkan àkọ́kọ́ tí ń bẹ láàrin ọ̀rọ̀ yìí kọ́mọ yìí tó lè láàánú rẹ o.
Ẹ wò, bó ṣe rí ni mo sọ yìí.
Bẹ́ẹ̀ mo wí fún ọ o. Ìwọ ò mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ́ ayé ń ṣe àpérò ká ní ò mọ̀ pé tọ́lọ́kùn bá dẹ́kọ̀ sẹ́ni tí ò ní gbé mọ́jọ́ tọ́lọ́kùn gbé ọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tí bàbá sọ yìí, ronú ronú sí dáadáa, ronú ẹ sí dáadáa. Bàbá yìí kò ṣe tí o.
Mo ti ronú sí i, kò sí nǹkan kan àwọn àwa.
Láàrin ìwà àtàwọn ọmọ tó ń sọ̀rọ̀ ń parẹ́ yìí, Ifá ní kùnùkùnù ọ̀rọ̀ tí ń bẹ láàrin ọ̀rọ̀ náà kọ́wọ́ rẹ ló ti wọ́ wá o.
Oríṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó pọ̀ kí n má tọrọ jẹ. Ìwà ayé mi ò gbà mí ò bàbá, kí n ṣeun ẹgbẹ́ mi ń ṣe. Kí n bímọ kí n jẹun ọmọ orí gbè mí. Ayé mi kò sunwọ̀n mo fẹ́. Ayé mi kò sunwọ̀n. Ìyá mi ni o, ìyá mi ni. Wúrà mi kò gbọ́dọ̀ sọ.
Dúró, máa jẹ padà, máa jẹ padà, máa jẹ padà. Ah, kí ló ṣe mọ́ mi?
Ọlọ́kọ̀ tó wà wáyé.
Mọ́mí.
Àyà mi ò jọ.
Mi ò dèrò bí àwọn ọmọ wọn. Ẹ jẹ́ ká gbé lọ sọ́sọ́.
Ẹ já gbé wọn, já gbé wọn. Mọ́mí, ẹ dìde.
Gbé wọn, ẹ gbé wọn.
Mi lè dìde, ẹjọ́.
Wọ́n tó níbi ẹsẹ̀.
Ẹjọ́, ẹ gbé mi.
Ó jẹ́ 20,000 báyìí.
Ẹ má díà, mo ṣọ́ọ̀bù wa ókè.
Ó ti ẹ̀ ṣe fún mi lónìí. Ẹ ṣe mẹ́jọ.
Ẹ bá mi ṣe kẹ̀kẹ́ wá sí àṣà kejì.
Ó ti gbà iṣẹ́ àtúntò náà. Àtún àmọ́ patronize yín ma.
Ẹ ṣé gan.
Yes.
Ẹ ṣé, mo dúpẹ́ sá. Kẹ́ ní lovely day.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan. Ọlọ́run ò ṣe owó rè látàárọ̀.
Tìmí lẹ́yìn. Àbúrò mi.
Ẹ gbọ́ mi.
Tìmí lẹ́yìn. Báwo ni nǹkan?
Kò bàjẹ́.
Ọ̀gá ọjọ́ ẹ̀ lélẹ̀.
Àbí o.
Ọ̀gá, ṣọ́ọ̀bù yìí ó ṣòbá kan.
Ọlọ́ọ̀lọ́run ni.
Ó ti ta gbogbo ọjà.
Àbí.
Too much money. Tìmílẹ́yìn, kí ló dé tó wàá wo mọ́mì ní hospital? Àtọ́jọ́ tí mo ti pe fóònù ẹ tí mo ti sọ fún ẹ pé ẹ gbé mọ́mì lọ sí hospital o. Àtìgbà yẹn báyìí fóònù ò dé lọ mọ́. Ẹ́ why? Kó dá now.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù. Ẹ kí ló dé tẹ̀kàn máa ń láìka àti máa ti ọ̀run sí ọ̀run? Kí ni wíwò mi fún mọ́mì ní hospital, kí ló ní í ṣe lára wọn? Kí ni nǹkan tó fẹ́ dà lára wọn? Ṣó fẹ́ mú àìsàn tó wà lára wọn kúrò ní? Bí mo wá, wá síkì, bí mi wá, wá síkì. So ìyẹn kọ́ ní issue now. Ah, ó ṣe máa gbádùn ní ẹ̀kẹ́ máa lé kiri, kò ń ṣe bẹ́ẹ̀ mi ṣe máa wò ó. Èmi busy. Ẹ rí i pé mo ṣe mi ò sí àwọn, mo busy, èmi nìkan mo wà ń bí kí n tó attend sí bàbá yẹn lé, kí n tó attend sí shop. Kò easy man.
Bàbá Tìmílẹ́yìn, nǹkan tí ò dáa kò lórúkọ méjì, àìdáná ń pè. This is your mother. But má worry, má yẹ ká máa prolong matter lórí ẹ̀. Doctor ní 250 péré a ní kí wọ́n fi ṣe operation fún mi. So ìtorí ẹ̀ mo ní pé kí wọ́n á gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ bọ̀dá mi, ẹ jọ̀ọ́, mi ì dẹ̀ fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá mọ́ dáadáa these days. Ẹ jọ̀ọ́, ẹ kàn come again.
O gbọ́ nǹkan tí mo sọ. Ah, okay. ₦250,000
Péré. Péré. Okay.
Torí o lè máa plan láti lọ sí Dubai báyẹn kó má lọ fi màmá ẹ̀ sílẹ̀.
Òótọ́ ni.
Ó ti yẹ.
Ẹ̀gbọ́n mi, ṣé mọ nǹkan kan? Ibi téèyàn bá expect láti bá ìlàkàyè ọgbọ́n gidi, kó bá ìlàkàyè gidi mbẹ̀, tó wá bá àgọ́ mbẹ̀, ah, ó máa ń dùn yàn gan-an. Ọlọ́run, ó máa ń disappoint èèyàn gan. Tẹ́ ẹ̀ bá rẹ́ mi sọ fún yín rí látọjọ́ tẹ́ tí ń rìnrìn òṣì orí burúkú yín kiri, tẹ́ ẹ̀ bá rẹ́ mi sọ fún yín rí, èmi máa sọ fún yín lẹ́nu pé ẹ gọ̀, ẹ gọ̀, ẹ fẹ́ ló rárá.
Tẹ́ sórí bí àgbọn ọ̀nà Bàdágìrì ẹ jà wèrè ni. Kí ló dé gan-an? Ṣé wọn kì í ní owó ni mo ní owó nínú ìran yẹn? Ẹ fẹ́ bà tèmi jẹ́ ni? Ṣé mo sọ nígbà yẹn dání? Ooo, ẹ fẹ́ rán mi lọ sóko ẹrú àbí? Ẹ fẹ́ rán mi lọ sí oko ẹrú? Ẹ ní ìlú tuntun báyìí, ẹ ní ìwò ipò kẹ̀kẹ́ tí ẹ wá ẹ̀pù lọ síbòmí. Ẹ lọ máa sáré bọ̀ lọ́dọ̀ mi ní jọ̀nà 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 jọ̀nà. Èmi ni mo bí yín ni? Ṣé èmi ni mo bí yín ni? Ah, olè wọ́n pẹ̀lú ẹ kíní kan kìnìkan ₦250,000 ni wọ́n pè ní péré. Olórí burúkú ààrẹ, ṣé o ṣiṣẹ́ kan owó tó tó ₦250,000 ni? Sọ́ọ̀bù mi àtijọ́ tó ti ń rò òṣì gbẹ́rẹ́gbẹ́rẹ́ kiri ẹ̀gbẹ́ títì, ṣé ìwọ yìí ṣe orí ₦250,000 ni ló wá lánú ẹ̀ pàkà? Ẹni òṣì tó gbé ságbárí ìjà owó ìlà pàkà bí afọ́fù gbẹ̀mú, ìwọ wọ́n pè ₦250,000, odidi owó tó tó yẹ wọ́n pè ní pẹ́ẹ́, ìwọ pè ní pẹ́ẹ́. Kò lè jọ mí lójú fún ẹ, kò lè dùn mí fún ẹ. Ìgbà tó jẹ́ pé èrò ìyálà ìjẹ́ ẹ̀ kò ṣiṣẹ́ owó gidi rí. Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ pé màámi bóyá wà ẹ́, wọ́n ní owó gidi tó fi owó gidi tó fi tọ́jú ẹ̀ láti ilẹ̀, wọ́n mọ iye owó náà, ó mọ iye owó torí pé inú ìṣẹ́ ló dàgbà sí. Olórí burúkú ẹ̀, àtijọ́ tó dẹ̀ tí ń rìn kiri, ó rí obìnrin gidi tó lè mí ọlá sí ẹ lára. Inú ìṣẹ́ náà ló ti ń jẹ, ló ti ń mu, ló ti ń sùn, ló ń dàgbà sí lójoojúmọ́. Ó mọ iye owó, owó gbẹmí ẹ̀bọ̀ mi wọ́n sọ pé kémi wá kówó lẹ̀ fún mi. Ó rí ìgbà tó mọ ò lẹ́ni tó ní ìbọn lọ́wọ́ kó wá gbowó lọ́wọ́ mi, kó wá gbowó lọ́wọ́ mi. Àbí ìyá tá à ń sọ̀rọ̀ yìí, ṣé ọ̀rọ̀ ìyá ẹ̀kọ́ ni? Ìwọ kọ́ làkọ́ bí ni? Ìwọ kọ́ ló yẹ kó máa ṣe fún ìyá ìjù ni? Ṣé ìwọ kọ́ ló yẹ kó máa ṣe fún jù ni? Wo wo wo, ọlọ́gbẹ̀ni, jẹ́ kí n sọ fún ẹ, èmi ò ní kó bọ̀. Ṣé wọ́n ṣe gbá tó bá jẹ́ pé àsìkò yìí ni màá mi máa kú, á better kó tètè máa gbọ̀nà ọ̀run lọ, because èmi ò rẹ́ni láti fi owó mi lẹ̀ fún anybody. Ṣó ti yẹ? Tó bá ka ẹ lára, tó bá rò pé òkè ó ka ẹ lára dára, wàá rìn, wàá rìn sọ́nà òkè, wàá lọ gbówó fún yẹ. Ṣó ti gbọ́? Onírànà àjẹyàwó. Kí ló tún kù?
Kí máa lọ.
Irọ́, má ti lọ. Sórí màá lọ síta ń sin àwọn boys tó mú gbóǹta yẹn, màá ní kó wá bá mi lù ẹ́, kó bá mi lu ayé ẹ̀ bọ́ta wọ aláìní láìka aláìní tìjú. Ó tún mi pé máa lọ kó ṣe kúrò ní ọ̀rọ̀ ṣọ́ọ̀ mi jàre. Get out!
Ayé tẹ́ ṣe
Imbecile. Get out!
Ó ká gbádùn ọmọ wa. Ọmọ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwọn nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé àfọwọ́ àdúrà bọ́ ojú àmì.
Aláìnílàákàyè.
Ẹni lọ sùn lọ o, ẹni kò gbàgbé torí òórùn. Ẹ̀wọ̀n ọmọ ayé tí ń tàpá sọ́run ẹ̀. Ìyá ni wúrà, ìgbà owó dé níyà dà káràbà. Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun ọmọ. Ayé tẹ́ ṣí o, jẹ́ kí irú díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa. Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwo nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé àfọwọ́.
Oh my baby.
No, no. Aláyé lèmi, èmi ò ní ìdí ọ̀gẹ̀. Ẹ tó ń kú lọ níbi tó wà, olóníìdí attention ni kò lọ hug. Tó mọ̀ ṣòro tó ní. Orúkọ tí wọ́n sọ ẹ́ nígbà tán bí ẹni problem ẹ̀. Tì mí lẹ́yìn. Kárí dúdú tì mí ni wọ́n ti sọ ẹ́ nígbà yẹn ni. Gbogbo eléyìí tó ń ṣe fún wọn yìí kò ní jọ wọ́n lójú. Ìwọ, ìyá tó bí ẹ tó dẹ̀dẹ̀ sí ẹ lórí wà ní hospital ń bẹ̀ yẹn. Wọ́n jókòó ranù sí bí òun ping. Àwọn lọ ping. Àwọn tó ń ping yẹn ò jẹ́ kí wọ́n mọ̀ pé orí ẹ̀ ti ń burú lọ́wọ́lọ́wọ́, kò ṣe é. Yá! Ó yẹ ẹlẹ́ni kó ń gbọ́ for the first time. Pẹ̀lú gbogbo agbára tí mo ní, tí mo fi rí ẹ, tí mo fi fẹ́ ẹ, láti ìgbà tí mo ti fẹ́ ẹ, tí mo dẹ̀ take responsibility lórí ẹ, màá nù ẹ. Yẹ́ torí mo kiri mo kò ready láti gbọ́ ọ̀kan tí mo sọ. Ìwọ fìyà ẹ lẹ̀ síbẹ̀ yẹn. Ókè mi tí ẹ ready àti bẹ̀rù rojọ́ torí kò sí nǹkan méjì tó ń dúró ṣe ń bí. Lọ sí òkè tó bá ní nǹkan kan tó fẹ́ mú, tó bá ní nǹkan tó fẹ́ mú, ní ṣó tẹ̀lé mi bẹ́ẹ̀ yẹn, à ń lọ sí hospital ni. Yá.
Wọ́n máa tiẹ̀ ń pe gbogbo ẹranko tó níwò ìgbín tí ẹ máa yọjú, ìwọ máa ṣe bí ọkọ màrè. Àní ó ṣe bí ọkọ. Wọn tó bá ń tún ìmọ̀ ìdá, jẹ́ kí n jẹ́ kó yé e. Ṣé orí nǹkan tó ń sọ láti yẹn? Wọ́n á ju ẹ̀ tó bá ní lọ́wọ́ á kó tètè tún rẹ̀, nítorí pé kí ni nǹkan kan lèèyàn máa ṣe tí yóò tún ṣe wẹ̀ láéláé. Ṣé orí tí o bá ever tó o bá gbìyànjú láti gbé ọwọ́ sókè láti nà mí, wàá regret ẹ̀ for the rest of your life. Wọ́n wọ́n wọ́n, jẹ́ kí n sọ fún ẹ, ṣé orí gbogbo nǹkan ló lè yí padà láyé? Báyìí òun ìṣe máa ṣe nǹkan mi kò lè yí padà. Èmi ni mo ní ìyá tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìyá mi ni òun ló dẹ̀jẹ̀ sí mi lórí, kò ṣe ìyá tiẹ̀. Sọ wọ́n lè ti decide pé mi ò lè tọ́jú ẹ̀mí yẹn. Ẹ fi lọ́rùn sílẹ̀ tó bá wà lè fọ́ ọkọ̀ ọlọ́run ipò wọn gbọ́ ọ. Mo jẹ́ ìwọ náà lè lọ.
Dà sílẹ̀ náà. Mi ò ní mú kọ́kọ́, ṣùgbọ́n mi ò ní mú kọ́kọ́ nínú owó ara mi, owó tí mo làágùn fún, owó tí mo jìyà fún, owó tí mo ṣẹ́ fún, mi ò ní fi tọ́jú ìyá játijàti tó wà lọ́sípítù yẹn.
Tí ọ̀pọ̀ sí àwọn ìdáhùn ẹ̀ rí tó ti yẹ wọ́n wá bá ìwọ yìí wọ́n wá bá wọn ní di 250,000 olóhùn ni àbí ẹ̀kọ́ owó àti ₦150,000 gbò lẹ́ẹ̀kan tó bá kó wá fún ẹ. Bàtà òṣìṣẹ́ máa kó sẹ́sẹ̀ wà á rẹ́dí láti rí ₦80,000 àti kó 250,000 kí ìyá tó bí yẹ tó tọ́jú ẹ̀ láti kékeré láti kó owó lẹ̀ kó lè wà lálàáfíà ò pọ̀ jù fún ọ. Èló ni ₦250,000 ní oye tí ìyá yẹn ná lórí ẹ̀kọ́ tó dípò débi tó dé? Wọ́n mo ń bá ẹ sọ ní ẹ̀rọ gbígbá ojú ẹ̀ tí mo ní máa gbá ojú ẹ̀ mi ò fi ṣọ̀rọ̀ eré. Tí n bá ka tí ìkó tó di kó tẹ̀lé mi, máa súnmọ́, máa gbá ilé ẹ̀ṣẹ̀ lójú. Mo rẹ́dí láti nù ẹ́ nítorí ọ̀rọ̀ yẹ ẹ̀ tí mo ti bá ẹ sọ ní ẹ̀rọ tó bá sọ ní ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, mo rẹ́dí láti bẹ̀ fàtó ẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí tó bá wù mí ni mo lè gbà láti jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún ẹ.
Dayọ̀, Dayọ̀, jọ ń torí Ọlọ́run, má rí pípọ́n ojú mi o, má rí pípọ́n ojú mi rárá àti rárá. Wá, kí ló dé? Kí ni tiẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbọ́? Kí ni ìbọ̀rọ̀ mi lẹ́yìn tiẹ̀? Iṣẹ́ tí mi à ń sọ̀rọ̀ nípa ìkún ṣìyà tiẹ̀. Àgbà tó bá wù mí lè fi dá mi kì í ṣe ọmọdé, mi kì í ṣe ọmọdé. I am old enough láti decide fúnra mi. Decision mi lè ní pé mi ò fẹ́ láti tọ́jú ìjà mi, kò lè sí ọ̀pọ̀ ńlá pọ̀ níwọ̀n tó lè mú mi sí. Báyìí mo sọ.
Congratulations, congratulations. Mo ń kí ẹ, mo ń congratulate ẹ torí mo orí ẹ ti burú láti sìn lọ. Yes, for you láti dúró kó wojú mi, òun wọ̀ ọ̀gá, òun dúró wájú mi, wọ́n sọ̀rọ̀ sí mi, èmi sọ̀rọ̀ sọ tiẹ̀ padà. Ah, very good. Mo ti rí bẹ́ẹ̀. Kò sí bí a ṣe máa ṣe bolo tí ò ní rùn gbẹ, kò sí bí a ṣe máa ṣọbọ rádaràda tí ò ní jẹ́wọ́ sọ ní ìmú ẹ̀. Tó ti yẹ ẹsẹ̀, mo ti rí bẹ́ẹ̀. Mo lọ sí òkè yẹn ni, kò sí nǹkan méjì tí mò ń lọ ṣe ń bẹ̀ ju láti lọ ju ẹrù ẹ tó bá wà bẹ́ẹ̀ sísàlẹ̀ lọ. Èmi àti ẹ̀mí jọ gbé mọ́. Pẹ̀lú bó ṣe ń ṣe sí òbí ẹ̀, kò sí ọ̀nà tí ègún òfin ní dórí ẹ̀. Ní ìdẹni fẹ́ jẹ́ kí ògùn tó bá wà lórí ẹ̀ kó ṣe kí ni kó kàn mí láyé. Wọn bí mi bẹ́ẹ̀, wọn tọ́ mi bẹ́ẹ̀, ò mọ gbogbo fámìlì mi, ò mọ bí wọ́n ṣe rí. Ṣọfẹ́ gbọ́ mi? Ọ̀fẹ́ gbọ́? Mo ti mọ̀ dídò òbí bímọ o. Yà yà, ó yà lẹ́nu. Mo ti mọ̀ akọjá ní ẹ̀.
Dayọ̀ ń fọmọ bú mi.
Bẹ́ẹ̀ ni, kò yẹ oníranù yẹn, kò sí bá a ṣe máa ṣe tó máa doyún pẹ̀lú bó ṣe ṣe yìí. Èèyàn á máa ṣe báyìí sí ìyá tó bí lọ́mọ wa fẹ́ pé oyún á wá dúró ẹ̀, ìyá ò dunnú sí ọjọ́ kó dúró. Kò síbi tá àti ṣe pálọ̀, àti ṣe yàrá, àṣẹ ní bẹ́ẹ̀dúrù, kò síbi tá àti ṣe àṣẹ ta, àṣẹ ní pálọ̀, síbẹ̀ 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 náà síbẹ̀síbẹ̀ náà kò ṣe rí òjò mọ́. Mi ò rẹ́dí àti ṣàṣedànù mọ́. Àtọ̀ tó wà lára mi màá fi fi ọmọ tí wọ́n bí ní oore, kò yẹ, tó gbẹ̀kọ́, tó mọ ìtọ́jú òbí ẹ̀, tá a máa ṣe lọ́wọ́ kan láàrin oṣù 2 tá a bá pàdé ra wa, tí kìíní máa ṣe tó máa sọ mi ò ṣàṣedànù mọ́. Kọ́ni ẹ̀ jáde. I am not ready to stand this anymore. Okay? You are going out of this house. You are going with your fucking house.
Dayọ̀!
Yeah.
Dayọ̀, ó sọ̀rọ̀ sí mi, ẹ kò sí wàhálà. Tó bá ṣe pé mo fẹ́ nìyẹn, then so be it. So be it. Máa kúrò nínú ilé mi ìdí àwọn ọkọ̀ tó ní lọ fún fájòkó tiẹ̀ tẹ́lẹ̀. Mi ìdí ọkọ̀ tó kọjọ, kí ni nǹkan tó ní tẹ́lẹ̀ kò ní rí? Èmi kan mo ti ń jà ń gbé yàrá mi tí mo fájòkó tiẹ̀ láì ṣe pé ò tí ì fẹ́ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Ah, kí ló ń tẹ̀lé náà? I am a woman, a strong woman for that matter. Èmi náà ní ìgbà wọn tọ́, wọ́n tó ẹ̀yọ̀ gidi, tó wọ́n máa lẹ̀ wọ́n máa lẹ̀ wọ́n máa lẹ̀ wọ́n mi. Ah, kí ni wọ́n lẹ̀? Èmi wọ́n ní ìyá mi náà. Mo lè fẹ́ kó wọ́n abẹ́ ìsinmi ọmọ rẹ̀ lápá rẹ̀.
Olúwa ló mẹ́jọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí rẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o?
Mr. Gbenga, advice tí mo lè fún yín right now ni pé kẹ́ ẹ get 250,000 tí mo sọ fún yín lé ní sọ́là, ká lè ṣe operation yẹn fún mọ́mí yín, because the more tó bá fi ń pẹ́ ń bí sí, wọ́n máa máa ronú, and the more tó bá dẹ̀ ti ń ronú, situation yẹn máa máa worsen sí ni.
Doctor, kí lẹ ti fẹ́ kí n ṣe? Mo ti sá sókè, mo ti sá sódò, mi ò rówó yìí náà. Doctor, if there is any other solution tẹ́ fi lè jẹ́ kára màámi yá, ó ní kẹ́ ẹ bá wa ṣe tó yẹn ò dẹ̀ ní pọ̀. Doctor, mi ì rí 250K, please.
Àmọ́ dẹ̀ believe pé 250,000 tí mò ń sọ yìí tó jọ yín lójú yẹn, ẹ̀mí mummy yín jù bẹ́ẹ̀ lọ. Ìgbà better kẹ́ jẹ́ ká ṣe operation yẹn once and for all. It's either the operation or nothing else. Good day.
Mo ní bóyá kó tún pé àbúrò ẹ, bóyá tó bá gbóhùn mi àti ẹ̀ ṣàánú mi. Ah, mi máa gbọ́dọ̀ kú báyìí.
Màámi, kò gbé call mi. Ẹ Tìmílẹ́yìn ò gbé call mi.
Mi máa gbọ́dọ̀ kú báyìí. Ah.
Fine, ọ̀dọ̀ kò tọ́jú mọ́mì. Mọ́mì, báwo ni ọ̀rọ̀ yín sìn?
Ah, ó wà bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ò ní fara yín yẹn. Ẹ rọra mà, ẹ rọra.
Mo fẹ́ yé. Yé.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah.
pẹ̀lẹ́ mà. Ọlọ́run á fún yín lálàáfíà. Uncle Gbénga, báwo wá ni kí làwọn doctors wá ń sọ? Bàbá yẹn sí.
Kí ni dókítà tó fẹ́ sọ jọ̀rọ̀ owó lọ? Dókítà ní tá a bá rí 250,000, àwọn ní operation fún mọ́mi.
Tìmílẹ́yìn nǹkan.
Tìmílẹ́yìn ò gbé call. Mo ń pè Tìmílẹ́yìn, kò gbé call mi.
Èyí má dé tún wá ga díẹ̀ o, torí àwa gan tá a jọ̀rọ̀ ẹ̀ gan, kò síbi tá a ti wá dé, àwa lọ sí shop, àwa lọ sílé, gbogbo bí tá a jọ ń rìn sí láti wá dé àárí nọ́mbà ẹ̀ ò dẹ̀ tún wá lọ. Ọdún tí ẹyẹ ò kí ń ṣe issue náà sí torí kò important at all, tí mọ́mì ló jà jù nísìnyìí. Ṣé wọ́n ṣáà ti promise wa pé tán bá ti rówó mọ́mì máa wà okay? Àdé láti máa risk life wọn báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin máa tẹ̀lé mi lọ sí bank so that máa lọ withdraw owó yẹn fún yín. Mo Ọlọ́run á bá mi fún yín lálàáfíà. Ìgbà ọdún báyìí ọdún kan ni ẹ máa pẹ́ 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 fún wa. Ṣé ti gbọ́? Ìfọkàn yín balẹ̀.
Ẹ ṣé o, òrìrà òní fàìsàn gbà o. Ṣé Olúwa wà pẹ̀lú ẹ máa
Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun ọmọ. Ayé tẹ́ ṣí o jẹ́ kírun díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa. Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwo nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé ẹ fọwọ́ àdúrà bọ́jú àmì. Ẹni tó ṣú lọ sùn lọ́wọ́ ẹni kò gbàgbé torí òórùn. Ẹ̀wọ̀n ọmọ ayé tí ń tàpá sọ́run o.
Hello, sir. Ẹ Mr. Gbénga ti kówó yẹn wá o.
Ìyá ni wúrà ìgbà owó dé níyà dà kàràbà.
250,000.
Ìran ìyá òkété ń mú ọmọ rẹ̀ ká jẹun.
Hospital jẹ́ ká lọ sí
Ẹjọ́ ẹ tó jáde jẹ́.
Ayé tẹ́ ṣí o jẹ́ kírun díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa. Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwo nígbà ọbẹ̀ bá délẹ̀. Àbíyamọ ayé ẹ fọwọ́ àdúrà bọ́jú àmì.
Màámi, kò sí wàhálà. Kò sí wàhálà.
Èdùmàrè má jẹ́ mímọ́ pàpà ńlá
Ẹ wò, ẹ jẹ́ ká máa gbé wọn lọ sí tíátà.
ṣé ọkọ mi.
yìí.
Kí màámi.
Èèmọ̀ ọmọ wa.
Wàá rọ́mọ ṣìkẹ́ ẹ̀.
Àmín màámi.
Agbára Ọlọ́run ò ní dààmú.
Àmín màámi.
Ọ̀rọ̀ ẹ máa dayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbénga, ó máa jẹ́ èèyàn láyé.
Àmín, àmín. Kò sí wàhálà, màámi. Wọ́n máa ṣe operation yẹn fún yín, ẹ̀dẹ̀ máa wà okay. Ṣé ẹ ti gbọ́?
O ṣé, mo dúpẹ́ kú ìtọ́jú mi. O ṣé. Wá bá mi kí àbúrò ẹ̀ náà, bá mi dúpẹ́ o.
Ẹ má worry, ẹ fi Tìmílẹ́yìn lẹ̀.
Ní mo ní ọpẹ́ tó tọ́ sóun náà o, mo ti fi ránṣẹ́ sí i.
Kò sí wàhálà.
O ṣé.
Kò sí wàhálà, màámi.
Ah.
Kò sí wàhálà. Kò sí wàhálà, ṣe gbọ́.
Mami!
Èdùmàrè má jẹ́ bímọ pàpà
Mami!
Mọ́mì, mọ́mì,
ńlá yìí.
Mami!
Hey, leave this place. Ah!
Ọmọ alájẹsẹ́ ọmọ ká má ṣàgbàkó wọn.
Mami!
Àbíyamọ ayé ẹ tẹ́wọ́ àdúrà kẹ́ fi bọ́jú.
Mami!
Ìran ìyá òkété ọmọ rẹ̀ ká jẹun.
Take her away. Take her away. Listen, listen, take it easy.
Ayé tẹ́ ṣí ò jẹ́ kí irú díẹ̀ jẹ́ ó ká gbádùn ọmọ wa.
Take it easy. Take it easy. You are a man. You need to take out. You understand?
Ọwọ́ tó ṣe ẹ̀gúsí kó má yọ láwo nígbà ọbẹ̀ bá délẹ̀.
Okay, we will treat, but God heals. Alátìgbà tí mo ti ní kẹ́ lọ get owó yẹn wá. Ẹ má bà ọkùnrin jẹ́ o. Ẹ má bà ọkùnrin jẹ́. Take it easy.
Ìran ìyá òkété ọmọ rẹ̀ ká
Just take it easy.
Ọlọ́kọ̀ tó wà mí wáyé ìyá mi ni. Ìṣẹ̀dá gbèmí ọmọ yíra nílẹ̀ fọlú tó dá mi. Ìgbé ayé mi ò jẹ́ kó san mí kẹ́mi má mò ṣe o. Káyé má gbàṣọ lára mi.
Uncle, mo lérò pé ẹ rí gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣá.
Ọdún àti like shop yóò wà òkè better má wọ̀.
Ẹ ṣé gan ni. Hello.
Ìyá mi ò wúrà mi ní kò gbọ́dọ̀ sọnù. Ẹwà ìbáyé mi ọlọ́yàn tó.
Ó ṣe kí ni? Ẹjọ́ tó lọ ẹ má gbé wá o. Báwo ló ṣe máa jẹ́ kọ̀ǹténà tèmi nìkan ló dáhùn sọ mi nínú gbogbo nǹkan tá à ń kọ́ bọ̀? Kò pọ́sibú jàre, kò pọ́sibú, kí ló máa mi sọ jàre? Ẹ gbọ́ lọ́wọ́ ẹjọ́ tó lọ ẹ má bàa mi sọ ṣe ọ̀rọ̀. Ẹ mọ iye owó tí mo fura dúró ọjà tó wà níbẹ̀ ẹni ẹ̀dẹ̀ sọ fún mi pé kí n take it easy. Ṣé ó easy láti take it easy báyẹn ni? Ẹ wo sẹ́rí ẹ mi lè rojọ́, mi ò fẹ́ story. Ó bóyá ẹ máa lọ kó sínú omi yẹn kẹ́ lọ bá mi wú kọ̀ǹténà mi jáde because mi ò ní gbà. Gbogbo ẹlẹ́tẹ̀ sọ, mi ò ní gbà. Ẹ fi mílẹ̀ jàre, ẹ fi mílẹ̀. Mo ní mi ò take it easy, kí ló dé? Ṣẹ́yìn lẹ lówó ni? Ojújẹ adúlọ owó tó yẹ ó dànù sómi, ẹ wọ́n sọ pé kí n take it easy. Ẹ jẹ́ lọ bá mi wá ìlú mi jáde, ẹ bá mi wá ìlú mi jáde, mi ò lè rojọ́. Ẹ kó lọ́wọ́ bó ṣe ṣe kúrò jáde. Gbèsè sá kò tí ì sí problem.
Ẹ sure?
Kò sí problem, ẹ máa rajà yín lọ, ẹ máa rajà yín lọ. Gbèsè.
Olúwa ló mẹjọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí rẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o? Olúwa ló mẹjọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí ẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o? Tí kò ní jìyà. Máa ṣe ká o, máa yàrá o, ẹ wá sáyé. Máa dánilẹ́jọ́ dá wọn lẹ́jọ́ òkì ṣọlọ́run. Máa ṣe ká o, máa ṣe ká. Máa yàrá o, máa yàrá. Máa dánilẹ́jọ́ òkì ṣọlọ́run. Ohun tó bá ṣe ló gbà, àríṣe máa láríkà. Kẹ́nikẹ́ni máa fi ìdájọ́ sọ́wọ́ kí gbogbo ọmọ yá mọ́. Ọlọ́run ló ní ìdáríjì, ìwọ ṣàṣọ ohun tó yẹ. Ọmọ tó tọ́jú ìyá wa máa gbáyé, wá gbáyé. Máa ṣe ká ọ ọlọ́kọ̀ tó máa yàrá o. Ìyá ni wúrà, máa dánilẹ́jọ́. Ẹ tọ́jú wọn, ẹ má dá wọn lẹ́jọ́. Máa ṣe ká ọ, má ṣe ká. Máa yàrá o, máa yàrá. Máa dánilẹ́jọ́ kì í ṣọ́ Ọlọ́run. Olúwa ló mẹjọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn.
Arábìnrin, kí ló dé tẹ̀ ń ronú?
Ta lọ́mọ tí ó dá òbí rẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o?
Mo dẹ̀ mọ ohun tẹ́ ń rò.
Olúwa ló mẹjọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn.
Ṣé rí ohun tẹ́ ń rò yẹn? Nǹkan tó lè tán ṣòro yín, òun ni kẹ́ ẹ padà síbi ìpìlẹ̀ yín.
Ta lọ́mọ tí ó dá òbí ẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o?
Kẹ́ ẹ padà lọ bá ìyá tó bí yín lọ́mọ.
Máa ṣe ká máa yàrá máa dánilẹ́jọ́.
Tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀, gbogbo ìṣòro ayé á di pẹ̀tẹ́lẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìfetísílẹ̀ tẹ́ sì rí yẹn, ó sàn ju ọ̀rá àgbò lọ.
Níbo ni mọ́mì tiẹ̀ lè gbà lọ tán ti gbogbo lé bẹ́ẹ̀ tó bá tiẹ̀ sí ṣé bọ̀dá mi á wà nílé? Wàhálà mi ò gbọ́dọ̀ kó lẹ̀ fún màmí. Lè sọ̀rọ̀ sí wọn pa.
Sọ̀rọ̀ má jẹ́ ká pẹ́ ká sọ̀rọ̀ mi yẹ.
Tèmi rò ní pé ṣé báyìí ní ká gbà láyé báyìí. Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ sà, mọ́mì mi ni mò ń béèrè. Mo ti wá wọn dénú ilé, mi ò bá anybody ńbẹ̀. Ẹ jọ̀ọ́, mi ì mọ̀ bóyá ẹ mọ ibi tán lọ ni.
Òun wá mọ́mí ẹ̀. Ìyẹn ni pé wọ́n lè béèrè mọ́mí ẹ̀ lọ́wọ́ mi. Kí ló dé tó jẹ́ pé ọ̀yà ọmọ náà ká ti ń sekú pọ̀ká? Ẹ àti wọ́n lè béèrè mọ́mí ẹ̀ lọ́wọ́ mi. Èèyàn burúkú ni ẹ.
Ní sùúrù ọ̀rẹ́, ǹjẹ́ ọmọbìnrin tó sọ fún yín pé ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ìyá ẹ̀ bó ṣe wù ú ní ehun lélẹ̀?
Òun nìyẹn, tọba rí ńgbà tó fi wá gbẹ̀múgbẹ̀mú bí ẹ̀fẹ́ tí dò lórí. Ńgbà yẹn ó sọ yàwó kan níbi ròdì wèrè wọ́n wò bó ṣe rí ìsìn, ó dà pé nǹkan kìtẹ́ tí ń yí padà gan bí mo ṣe rí báyìí.
Òótọ́ ló ń sọ, ìwọ náà rírú èèyàn báyìí. Ó rí pé bó ṣe kúrú yìí gan lọ́rọ̀ ẹnu ẹ̀ gan ṣe rí torí dáńkú bíi láyẹlé PM.
Ọ̀dà sọ ti ẹ̀rí mi tó dé yìí, ẹni tó bá béèrè ìyá ẹ̀ lọ́wọ́ mi níbi tí mo wà yìí, ó tọ̀ wọ́n jẹun lẹ́kọ̀ọ́ náà lọ́sẹ̀ wọ́n sákínni.
Ọkọ èjò torí Ọlọ́run, èjò torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wo ṣé rí gbogbo ìgbà yẹn, ìgbà ẹmu ni èṣù ló ń yá mi lò, mi ò mọ nǹkan tí mò ń ṣe ń gbà yẹn ni. Ẹ ṣáà mọ̀ pé ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má rà lọ́wọ́. Èjò torí Ọlọ́run, ẹ wo mo ti di àtúnbí báyìí. Èjò torí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ má bínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí yín jọ yẹn jọ.
For your information, wo màmá ti kú.
Màmá wá ṣe kí ni?
Kí ló dé tó kébé èyí tájábọ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀?
Jẹ́ kẹ́mi bá mi. Ẹ wò ọkú, mami ò gbọ́dọ̀ kú, mami ò gbọ́dọ̀ kú. Ẹ wò, mo ní láti fojú mi kàn wọ́n, mo ní láti rí wọn, mami ò gbọ́dọ̀. Ibo náà sí wọ́n sí.
Ẹ̀gbọ́n ti kókó ń bí báyìí, mi mọ bí tẹ́nì kankan wà mọ́, bó bá ṣe wù ẹ́ kó ṣe lé ayé ẹ̀. Ọ̀rẹ́ ṣé ká lọ.
Ẹ má bínú o.
Ẹ bẹ ìjọ abúlé gbọ́ mi kọ́ lẹ́jọ́. Jẹ́ mo ti fọwọ́ ara mi ṣe ra mi o.
Tó sí lọ́wọ́ èèyàn, ta lọ́mọ tí ó dá òbí ẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà? Tí kò ní jìyà. Máa ṣe ká ọ́, máa yàrá ò ẹ̀ wá sáyé. Máa dánilẹ́jọ́, máa dá wọn lẹ́jọ́, kì í ṣọlọ́run. Máa ṣe ká ọ́, máa ṣe ká. Máa yàrá ò máa yàrá. Máa dánilẹ́jọ́ ò kì í ṣọlọ́run. Ohun tó bá ṣe ló gbà, àríṣe máa láríkà. Kẹ́nikẹ́ni máa fi ìdájọ́ sọ́wọ́ kí gbogbo ọmọ yá mọ́. Ọlọ́run ló ní dáríjì, ìwọ ṣàṣọ ohun tó yẹ. Ọmọ tó tọ́jú ìyá wọn a máa gbáyé ire. Wọn á gbáyé ire. Máa ṣe ká ọ, ọlọ́kọ̀ tó máa yàrá o. Ìyá ni máa dání lẹ́jọ́. Ẹ tọ́jú wọn, ẹ má dá wọn lẹ́jọ́. Máa ṣe ká ọ, má ṣe ká. Máa yàrá o. Máa dání lẹ́jọ́ kì í ṣọ́ Ọlọ́run. Olúwa ló mẹ́jọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí rẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o? Olúwa ló mẹ́jọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí ẹ̀ lẹ́jọ́ tí ó.
الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. Ajá Yétúndé. Arábìnrin wa.
Sá.
Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run fi hàn mí nínú istikhara tá a ṣe yìí, ìyá yín kí ló dé tẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ ńgbà tí ń bẹ láyé?
Àfà, mo ń tọ́jú wọn, mo ń gbìyànjú níwọ̀nba tèmi, mo ń tọ́jú wọn dáadáa.
Ẹ tọ́jú ìyá yìí. Ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ táwa ń ṣe yìí, wàláhì Ọlọ́run ló fi lé wa lọ́wọ́ o. Gbogbo ẹ̀ náà bá sì wọnú ilé mi àfa ọwọ́ àdúrà ní àyín, kò sí à ń parọ́ mọ́, torí pé kedere báyìí ni gbogbo nǹkan hàn.
Àwọn bàbá tó sì fi lé wa lọ́wọ́, bàbá Sheikh Suleiman Farouk Alimiskinu Billah, bàbá Sheikh Muhammad Awwal, bàbá lọ́sọ̀dì, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo orú àwọn bàbá bàbá wọn yìí, wọn èé sòjóró. Wọ́n sì sọ fáwa náà pé a gbọ́dọ̀ mú kan mọ́kan, a sì gbọ́dọ̀ sòjóró. Ìsìn ní sọ ntọ́lọ́wọ́ ọ̀sọ́, ìní wí ntọ́lọ́wọ́ òwí, wàláhí tàláhí. Ah, inú mọ́ rí mi. Torí pé ìbínú Ọlọ́run látara òbí ní ti ń ṣẹlẹ̀. Torí ẹ ní owó débi téèyàn ní owó dé, ṣùgbọ́n tọ́lọ̀ fi hàn wá ni pé ìyá yóò jàǹfààní yẹn rí. Ntọ́lọ̀ fi hàn wá ni.
Àáfà, òótọ́ lẹ sọ. Lóòótọ́ ni pé kíyà mi tó jáde láyé, mi ì tọ́jú wọn rárá àti rárá. Mò ń fìyà jẹ wọ́n gidi gan-an ni. Kò ń ṣàwọn nìkan o, bí mo ṣe ṣe sí gbogbo èèyàn nìyẹn. Nítorí pé kí ni, ìgbà àìmọ̀ ni. Ṣé rí, àsìkò ọ̀rọ̀ tí wá tó báyìí. Mo ṣetán láti ṣí aṣọ lójú eégún. Ṣùgbọ́n kó tó di pé mo sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Nítorí pé kí ni, kò kí ń ṣe ọ̀rẹ́ mi lásán. Ẹ̀jẹ̀ mi ni. Ọmọ ìyá ọmọ bàbá mi ni. Nítorí pé ó dúró tì mí nígbà ìṣòro, kò fi mí sílẹ̀ nígbà kankan. Ẹ ṣé wá rí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín èmi àti ìyá mi nígbà yẹn. Ó yé mi, ó dẹ̀ yé Ọlọ́run ọba tó dá wa. Gbogbo èèyàn náà ló máa ń bi mí tó máa ń sọ wípé ẹ kí ni ìyá ẹ ṣe fún ẹ tó tọ́jú ẹ, tó ṣe gbá, tó ṣàwò. Mo máa ń sọ fún wọn pé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Ọ̀rẹ́ mi gan ó ti bi mí títí títí tí àti jàjàjà lé lórí mi ì dá lóhùn. Ṣùgbọ́n ní báyìí ní báyìí, mo ṣetán láti sọ gbogbo nǹkan tó wà nídìí ọ̀rọ̀ náà. Àáfà, dídà ló dà tí ọmọ dẹ̀gbẹ́ o. Ẹ̀gbẹ́ ò kì í ṣe ilé ọmọ rárá àti rárá. Ẹ̀ṣẹ̀ tẹ̀dẹ̀ rí yẹn kò ń dédé ṣẹ̀. Tí ò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólù. Àfi eléyìí tí ikú bá ti mú akọni ilé wọn nìkan ló ń jẹ́.
Ẹ kú iṣẹ́ o. Ẹ tí ì ṣeré tán látàárọ̀.
Fẹ́ jáde.
Tommy. My baby. Timi, Timi. Ṣé wàá okay?
Wọ́n wà okay.
Ṣé mọ́mí ò ṣe nǹkan kan fún ẹ? Ó dẹ̀ ti jẹun. Timi.
Sir.
Guess what? Àwọn nǹkan tí mo bẹ̀rẹ̀ àbọ̀.
Ee,
Ṣorélè, mo mọ̀ pé ó like cornflakes, wàá máa jẹ láràárọ̀. Aṣọ lélẹ̀.
So látàárọ̀ ọmọ yín nìkan lẹ rí kí ẹ rí mi lórí ìdúró.
Ọ̀ọ̀, o tún fẹ́ máa bọ́ ọmọ ẹ jowú.
Ẹ mi ṣe ní bọ́mọ mi jù kí lè rà fáwọn náà.
O ṣe máa bọ́ ọmọ ẹ jowú àbẹ́wò ni?
Ó dáa náà, kí lẹ wá rà fáwa náà?
Ẹ ò ń jáde ni.
Ẹ mò ń jáde ni.
Mọ́mì, mi ò tẹ̀lé yín jáde, mi máa dúró sí dáàdì mi.
Ṣé o ti gbọ́ tọ́mọ mi sọ?
Mo ti gbọ́.
Ẹ dúró dúró dúró, má wàá pẹ́. Má pẹ́ o, má pẹ́ o, ó mọ̀ pé ohun tó máa ń fàjà wa nìyẹn o. Mi ò dẹni fẹ́ kó tún dé kí gbogbo àwọn aráalé tún máa bára dá síjà o. Ó gbọ́ mi, ó gbọ́ o.
Mo ti gbọ́.
Ẹ má wàá pẹ́ o.
Mi ò ní pẹ́.
Má pẹ́ o.
Mi ò ní pẹ́.
Má pẹ́ o.
Mi ò ní pẹ́ sẹ́.
Jẹ́ ká wọlé.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, kò sẹ́rọ̀ kankan nílé, ọkàn mi ò sí ní sòrò.
Tó bá tiẹ̀ wá wà lé ńkọ́, ṣé irú ẹ̀ ló máa sọ pé ibo lèmi fẹ́ gbà lọ? Ṣé tó bá rí mi, ṣé ayé ò ní dà ní?
Òun kan kò tiẹ̀ lè rí ẹ.
Ṣé àwọn máa kó wọn ni? Irú òun bó ṣe wà, ó dàbí ọ̀pá tó fi lé màálùú ni. Ìyá màálùú ló ń jẹ, òun ò jẹ gbádùn màálùú. I know you love me. How are you?
Kí ló ṣẹlẹ̀?
Lọ kó lọ máa ṣiṣẹ́ fún mi. Ẹ má bínú mọ́, alájọrin náà bí bàbá ẹ̀.
Ọmọ ẹ̀kọ́ nìyẹn.
Ọmọ mi ní ẹ̀wẹ̀, má dà lóhùn.
Bẹ́ẹ̀ni, dangerous rẹ̀. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ náà nìyẹn.
Ṣé mọ nǹkan tó wà ṣẹlẹ̀ ń sìn? Ká wọnú bedroom. So kẹ wá bẹ ṣe máa ń ṣe fún mi. Wá mi ju eléyìí síwájú jù sẹ́yìn. Á gbé fún mi báyìí, gbé fún mi kémi náà gbé pàdé ẹ̀. Bẹ́ẹ̀ ni kò ṣe é fi sára. Bàbá yìí ò sí nílé. Eléyìí náà lè wá dí pàtà sílé. Kò sí problem kankan. Ṣe rí nípa ti ọ̀rọ̀ ọkọ mi yẹn, ẹ gbàgbé ẹ̀, kò sí wàhálà kankan.
Mọ́mì tí mi.
Sir.
Mo fẹ́ kó o gbọ́ mi. Ṣé o fẹ́ gbọ́ mi? Ṣé o rí i, tó o bá fẹ́ continue láti máa lálùbáríkà lé mi, tó o mọ̀ pé èmi àti ẹ láṣìjọ tó fẹ́ máa gbénu lé yìí, mo fẹ́ kó o tẹ etí ẹ. Ohun tí mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ tí a fẹ́ sọ yìí, kó o sọ òótọ́ tó bá wà ńbẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀. Ó dà, Tími, ọ̀rọ̀ tó sọ fún mi, tó sọ lójú mi, tó ní ìyẹ́ ẹ̀ ń ṣe, sọ nísìn, sọ kó gbọ́.
Mọ́mí, ẹ mọ máàní tó pupa kọ báyìí tó ní àgbọ̀n kan máa wá sí i.
Bẹ́ẹ̀ni sọ, máàní wo ló nínú àgbọ̀n?
Ó pọ̀ ọmọ gógó lẹ́nu, ó ní pọ̀ ọmọ mi tèmi lẹ́nu, sọ sọ kó gbọ́.
Tí ẹ máa ní pé kí lọ ra kóòkì tútù fún wọn yẹn.
Nínú ilé mi.
Ah, even though inú bedroom.
Jésù. Irọ́ ló ń pa.
Lórí bẹ́ẹ̀dì mi.
Ó tún parọ́ mọ́ mi lójú kan ojú mi báyìí wọ́n ọmọ yìí. Àmọ́ mọ̀ ọmọ àlè ló fẹ́ yà ìfún bàbá ẹ̀ ló jájẹ, irọ́ ló ń pa.
Lórí bẹ́ẹ̀dì mi, màmá tí mi.
Kò séèyàn kankan dábì tí mi ẹrù ẹ má lọ para, ẹ fọkàn ara yín balẹ̀.
Iná mú wọn.
Ọmọ yìí Ṣe fẹ́ nà mí ni?
Ọmọdé mi ta ni. Ta ló fẹ́ nà? Ìwọ ìyá tí mi nínú ilé mi.
Dúró náà. Ẹ wọ fi mílẹ̀ tí mi ìwọ ọkọ bá mi má ní wọn ni mo gbọ́ wọlé.
Ìwọ kó bá ara ẹ tó bá fi ọwọ́ kàn wò ó, oníbù ẹ ti dágbó sí méjì. Sọ̀rọ̀ mi yẹ, tí n bá ti sùn nulẹ̀ ẹ kó lọ báyìí kí n lọ báyìí ni o. Àjẹ́ bẹ́ẹ̀, àjẹ́ bẹ́ẹ̀.
Ọmọ tí mo bí, ọmọ tí mo tọ́ mu ọmọ àyà mi, ìwọ kọ́ bá mi.
Wọ́n tó bá ní ọ̀fẹ́.
Ok, mo ti gbọ́.
Nínú bedroom mi, nínú lórí bẹ́ẹ̀dì tèmi, Jésù.
Ẹ má fura yín lápá tẹ́ńṣọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀lọ́wọ́ yìí.
Mo bá tẹ́ńṣọ̀n.
Irọ́ ló ń pa. Irọ́ ló pa. Irọ́ ló pa. Olórí burúkú. Ọmọ àlè ni ẹ. Ọmọ
Máa pa ẹ́, máa pa ẹ́ o, máa pa ẹ́. Jókòó síbi, jókòó síbi.
Ọmọ àlè ni kọ́ ni mo bí ẹ.
Ìwọ kó tó gbẹ̀mí mi, máa gbẹ̀mí ara mi, máa
Ẹ bẹ̀ yín lẹ́nu. Tẹ́ bá fẹ́ pẹ̀lú ara yín ẹgbàá, ẹ̀yin àtọmọ yín lẹ́nu. Ẹ̀yin ọ̀rọ̀ akùnrin kan tó pẹ̀ mí wálé.
Nínú ilé tèmi, lórí bẹ́ẹ̀dì mi, ìwọ ń ti sìn sìn lórí bẹ́ẹ̀dì mi.
Ìwọ.
Ìwọ náà.
Wo ah.
Action.
Ṣiṣẹ́ tó sùn fọ̀fọ̀ tí ò tẹ̀ bá wa lè struggle rárá, báwo lè ṣe ṣe? Obìnrin yẹn burú. Àgbà tí mo tó gbàjọba lórí ìyá. Jésù mi o. Okay.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Àfi kọ́ ló máa dáríjì wá wá fà. Àṣé mú mi ṣàdúró nǹkan tó tó báyìí, wọ́n kò dẹ̀ fi sínú òsọ fẹ́ni kankan.
Àáfà, ṣẹ́yìn náà ti wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ẹ rí i pé kò kí ń ṣẹjọ́ mi. Ìyá mi ló fà á. Ìyá mi ló fà gbogbo wàhálà yìí. Kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ò bá dé? Nítorí ọkùnrin kùnrin tí ò mọ ibi tí wà tọkọ ẹ̀ tẹ́tí jọ ń jìyà bọ̀. Ìyá mi wá torí ẹ̀ ó gba ẹ̀mí bàbá mi. Ẹ jọ̀ọ́, ta ni irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí tí ò ní já? Ta ni ò ní já?
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni tó sọ ní Al-Qur'an tọ́lọ ní ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Olúwa ní wa wassayna al-insana biwalidayhi ihsanan hamalatu ummuhu wahanan ala wahanin wa fisaluhu fi amayni an ishkur li wa liwalidayka wa ilayya al-masir. Olúwa mi ní àwọn òbí yín méjèèjì wọ́n dọwọ́ yín, ẹ máa ṣe dáadáa sí wọn, pàtàkì jù Ọlọ́run tó dá aládàá yẹn rí, ó ní ìyá yín. Kò sí tọ́lọ̀ fi wí bẹ́ẹ̀. Ọlọ́run ní hamalati ummuhu wahanan ala wahanin, ìyá tó lóyún yìí, ọ̀nà tí wọ́n gbà lóyún yìí kò rọrùn, wàhálà tí ń bẹ lára yóò kéré. Wọ́n wá gbé yín bẹ́ẹ̀ fóṣù 9, ẹ tó dáyé tán náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí tọ́ yín, wọ́n bẹ̀rẹ̀ sí tọ́jú yín, ńjọ́ wọn ó kó gbẹ́, ńjọ́ wọn ó kó tọ̀. Bẹ́ẹ̀ yìí ọ̀bá sùn, àwọn ìyá yìí ò lè sùn. Á Ọlọ́run bá ní kò sẹ́gba ọmọ kan lọ́wọ́ òbí ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ yóò tó wọn bá ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ ọ̀kan tọ́lọ̀ ní ta tó wọn bá ṣẹ̀, Ọlọ́run sì ni ó ní wàyí já àdáka àlá àǹtúnṣíríkà bí máa lè sára bí ilmun fala tuti'huma. Ọlọ́run báwọn òbí yín bá ní ẹ wá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run, ẹ má tẹ̀lé wọn. Kódà kò ní á fìyà jẹ wọn nítorí ẹ, bóbi yín jẹ́ kèfèrí gan, Ọlọ́run ni ẹ máa tọ́jú ẹ̀, torí kèsè kèfèrí tọ̀dọ̀ tí kèfèrí tòun Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ ká fìyà jẹ wọn. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní alijanna tahta akidamil ummahati, alijanna wa abẹ́ gìgírísì àwọn òbí wa ló wà. Láyé Ànábì Musa aleyhi salatu wa salam, Fìràhùn ní tí ò jẹ́ pa Ànábì Musa ó tètè ká Fìràhùn náà, iná ni pé Fìràhùn náà máa ṣe dáadáa sí ìyá ẹ̀. Fìràhùn náà gbóúnjẹ dání fún ìyá ẹ̀ báyìí, á ní kí ìyá àwọn ọmọ jẹ́ lọ́wọ́ òun. Ngba Musa lépa ẹ̀ títí pé ọ̀tá Ọlọ́run ni Fìràhùn náà, kí ló dé irú iṣẹ́ òní ń ṣe fọlọ́run tọ́lọ́run òfin jóun ó tì rí mú báyìí. Lọ́lọ́run wá tó àṣírí hàn Musa pé rẹ Musa, orí ti ń ṣe èèyàn kò sí ní máa tọ́jú ìyá ẹ̀ kémi Ọlọ́run yẹ̀yẹ́ ẹ̀. Lànà Musa sì wàá bẹ lọ́run pé Ọlọ́run tọ́wọ́ pé ti ń ṣe nu, gba ìtọ́jú ìyá ẹ̀ lọ́wọ́ ẹ̀, mọ́jọ́ lè tọ́jú ìyá ẹ̀ mọ́. Ní Fìràhùn ẹsẹ̀ wàá ruga sí ìyá ẹ̀ lórí ìyá àwọn ò jẹ́ nǹkan kan ní làdúrà Musa ẹsẹ̀ tó wá gbà lérí ẹ̀ kọ́lọ́run tó wá gbé Fìràhùn sánlẹ̀ fún Musa. Gbogbo ẹ̀dá yòówù tí ó bá ti tọ́jú òbí ẹ̀ láyé, má darí kan àkọ́kọ́ fọmọ láyé iná lòbí ẹ̀, bí bá ti ń tọ́jú wọn ọ̀rọ̀ yóò sì máa tò sí. Ṣé bẹ́ẹ̀ tọ̀ yẹn yín? Ṣé bẹ́ẹ̀ bọ́rọ̀ rẹ ti tò? Bí gbogbo nǹkan rẹ ti ń da. Èmi mọ sọ fún mo ní ìyá rẹ ní omójútó kọ́ ọmọ tọ́jú ẹ̀, bọ́ọ̀ bá ti ń tọ́jú gbogbo nǹkan rẹ ọmọ dáa. Láìpẹ́ lọ́wọ́ sọ fún mi nísìnyí pé òun tún fẹ́ òun múra àti sílé kan náà, ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní ilé kẹrin la fẹ́ lọ bá a sí o. Ẹni owó débi èèyàn ní dé ẹsẹ̀ lọ́lá, ṣùgbọ́n ìyá yẹ ọ̀rọ̀ àǹfààní jẹ tó fi bọ́ tó tẹ́mi fi bọ́ lára ẹ̀. Ṣé wàá rí ẹ̀yìn ìgbà tí ó fi kú, ẹ̀yin ọmọ yìí pé ó wí gbólóhùn kan kó tó jáde láyé.
Wá bá mi kí àbúrò ẹ̀ náà, bá mi dúpẹ́ o.
Ẹ má worry, ẹ fi tì mí lẹ́yìn lọ.
Ní mo ní ọpẹ́ tó tọ́ sóun náà o, mo ti fi ránṣẹ́ sí i.
Kò sí wàhálà.
Ó ṣe é.
Kò sí wàhálà màmá.
Ah.
Kò sí wàhálà. Kò sí wàhálà ṣùgbọ́n.
Ó parí, ó ti tán. Ẹ wo àfa,
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́ pátápátá. Ẹ wò ó, mo ti gba gbogbo ẹ̀rọ, mo ti gba gbogbo àṣìṣe mi nítorí Ọlọ́run, bá mi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run kọ́ ló. Mo ti ṣe gbogbo àṣìṣe, ojú mi ti wálẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, má jẹ́ kí tèmi bàjẹ́ ju bó ṣe wà yìí lọ. Mo yẹ wà yìí, ṣé mo yẹ wà ni mo ṣe wà yìí? Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn, mi ò ní nǹkan kan mọ́. Gbogbo ẹ̀ ti tán, gbogbo ẹ̀ ti tán pátápátá. Ẹjọ́, torí Ọlọ́run, bá mi bẹ̀ Ọlọ́run kó dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wò àfà, mo bẹ̀ fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè bá wa ṣe tọ́lọ́ máa fi dá gbogbo ìkólọ ẹ̀ padà ní kẹ́ bá mi ṣe. Nítorí ẹ̀ mo ṣe wá sọ́dọ̀ yín, torí pé bá ṣe wà yìí ẹ àtijọ́ di ọmọ ìyá, ọ̀rọ̀ wa ti kúrò lọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ọ̀dà kò. Tó ọ̀dà Ọlọ́run náà lábẹ́ ọ̀rọ̀ kún ò lé títí kọ́kọ́ jẹ́ ẹ̀bẹ̀ wájú Ọlọ́run. Àdúrà náà láṣẹ lágbára Ọlọ́run. Tá a bá sì ti bẹ Ọlọ́run, wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ó gbà á lọ́lá gbogbo àwọn àgbàlagbà, lọ́lá Sheikh Alimi, bàbá wa Sheikh Alimi tìlú Ìlọrin, Ọlọ́run ó wọlá wọn, yóò wọlá àwọn àfáà wa, yóò wọlá bàbá Sheikh Adam Al-Aluri, yóò wọlá bàbá Sheikh Kamalidini Al-Adabi àti gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀, Ọlọ́run ó wọlá wọn, yóò wọlá bàbá Sheikh Muhammad Yusuf Al-Arbaji, àwọn bàbá dáadáa nu, lọ́la àwọn bàbá wa Sheikh Tirmidhiyu ìmọ̀làgbà ẹ̀sìn, Ọlọ́run wọlá wọn, yóò wọlá àwọn bàbá wa Sheikh Ajágbémọ́kìfìrí nílùú Bòrò, la ilaha illa àwọn bàbá nù, Ọlọ́run wọlá wọn, yóò ṣàánú wa, àdúrà yóò sì gbà lágbára Ọlọ́run, àṣírí yóò ní tú. Ọlọ́run wọlá àrùn wọn, yóò ṣàánú yín, àdúrà yóò sì gbà. الكريم
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله،
أستغفر الله الله،
أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله الله، أستغفر الله إن الله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم.
اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم.
اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. لا إله إلا الله، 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 الله أكبر.
لا إله إلا الله، لا إله إلا الله.
محمد رسول الله صلى الله عليه وسلم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àǹfààní adúpẹ́ fọlọ́run.
Àdúrà tí à ń ṣe yìí, kọ́lọ́ mọ́sá gbà á fún wa.
Àdúrà tí a fẹ́ ṣe yìí, Kó ló mọ́ṣá àgbà fún wa.
Ó sì fàpẹẹrẹ hàn wá kó ń gbà á.
Kó fi àpẹẹrẹ hàn wá kó ń gbà á.
Nítorí ájì àwa tìmí lẹ́yìn.
A fẹ́ ṣe nítorí ájí àwa tìmí lẹ́yìn ni.
La fi ń ṣàdúrà yìí.
La fi ń ṣe àdúrà yìí.
Nákàlí tá wàá sà fún.
Gbọ́n kàlẹ́ tá a wá sá.
Nákàlí tọ́lọ̀ ń fún Ànábì Yúnúsà.
Òun náà ni àṣírí tí Ọlọ́run fún ànábì wa Yúnúsà.
Tó sà níjọ́ tó bọ́ sínú omi, tó bọ́ sínú ẹja ńjọ́ náà.
Nínú omi.
Ọlọ́run bá fún nákàlí náà.
Ọlọ́run fún nákàlí náà.
Ó sì sá.
Ó sì sá.
Ó rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀.
Nákàlí náà láwàá sà nísìn.
Nákàlí náà láwàá sà nísìn.
Kọ́lọ́ ń dákun.
Ọlọ́run dákun.
Kọ́mọ́sà gbà fáwa náà.
Kọ́mọ́sà gbà fáwa náà.
Kó bá wa jẹ́ kí ájì àwa Tìmílẹ́yìn orí ìtúsílẹ̀.
Kọ́mọ́sà àtúlẹ̀.
Kọ́lọ́run ó jẹ́ kí àforíjì Ọlọ́run ó sì máa bá a.
Kí àforíjì Ọlọ́run máa bá a.
Tóró ti ṣẹ̀ sọ́lọ́run.
Lóòótọ́ ó ti ṣẹ̀ sí Ọlọ́run.
Látara ìyá rẹ̀.
Látara ìyá ẹ̀.
Lóòótọ́ ìyá náà ti jáde láyé.
Lóòótọ́ ìyá náà ò sí láyé mọ́.
Ṣùgbọ́n a mọ̀ yí pé àdúrà tá à ń ṣe yìí ọmọ lọ lè bá a.
Ṣùgbọ́n a mọ̀ dájú pé àdúrà tá à ń ṣe yìí yóò máa lọ bá nu sàárè.
Kọ́lọ́n dákun mọ́sá gbà fún wa.
Ọlọ́run ṣàgbà fún wa.
Bismillahir Rahmanir Rahim. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
Allah! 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 Allahu Akbar!
Allahu Akbar.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Torí pé atọrọ ìsìtìjábà.
Nítorí pé àtọ̀ ìsìjábà.
Wípé kádùá wọ́n gbà ká sì mọ̀.
Ní pé káàdúrà wa gbà kó sì mọ̀ ká sì mọ̀.
Àdúrà náà ti wá gbà báyìí.
Àdúrà náà ti wá gbà báyìí.
Àti rápẹrẹ gbígbà àdúrà náà báyìí.
Àti wá rí àpẹẹrẹ gbígbà àdúrà náà báyìí, alámọ́tò ìsìjábà.
Torí pé Allahu Akbar. Ìyá náà ń bẹ lọ́wọ́ ìyá Ọlọ́run tẹ́lẹ̀.
Ìyá náà ń bẹ lọ́wọ́ ìyá Ọlọ́run tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nísìnyí lọ́wọ́n ti fi hàn wá wípé ìyá náà ti bọ́ lọ́wọ́ ìyá Ọlọ́run.
Lọ́wọ́jú Ọlọ́run.
Ó ti bọ́ sínú òkè.
Ó ti bọ́ sínú kẹ́.
Yíò fi ń yé wa pé ọmọ rẹ̀ náà ti kú ònú ìyá ayé.
Ìyún náà ti fi ń yé wa pé ọmọ rẹ̀ náà ti kó ònú ìyá ayé.
Ó ti bọ́ sínú òkè Ọlọ́run padà.
Ó ti bọ́ sínú òkè Ọlọ́run padà.
Tọrọ Ọlọ́run ti yọ́nú sí ìyá.
Tó Ọlọ́run ti yọ́nú sí ìyá.
Ó sì ti forí jì ọmọ náà.
Ó sì ti forí jì ọmọ náà.
Kọ́lọ̀ ń wọlá wọn.
Ọlọ́run.
Kọ́lọ̀ ń wọlá wọn.
Wọlá wọn.
Bó ti gbàdúrà tiwọn yìí.
Bó ti gbàdúrà tiwọn yìí.
Ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà.
Ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà.
Gbogbo ẹ̀yin àfáà tá a pè náà.
Gbogbo àwọn àfáà tẹ́ pè.
Ọlọ́run dákun ṣàgbẹ́dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà.
Gbàdúrà wa.
Ọlọ́run bí abùkátà gbogbo wa náà.
Ọlọ́run bí ẹnì kọ̀ọ̀kan wa náà.
Ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa náà.
Ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run mú kúrò fún wa.
Ọlọ́run mú kúrò fún wa.
Ọlá subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi.
Má ṣe ká o, má yàrá o, má dánilẹ́jọ́ ò kì í ṣọ́ Ọlọ́run, kì í ṣe lẹ́dùá. Má ṣe ká o, kọ́ ló dá ẹ̀. Má yàrá o, ò lè dájọ́. Má dánilẹ́jọ́ ò kì í ṣọ́ Ọlọ́run. Olúwa ló mẹ́jọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí rẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o? Olúwa ló mẹ́jọ dá, ìdájọ́ ò sí lọ́wọ́ èèyàn. Ta lọ́mọ tí ó dá òbí ẹ̀ lẹ́jọ́ tí ó ní jìyà o? Tí kò ní jìyà. Má ṣe ká o, má yàrá o, ẹ wá sáyé. Má dánilẹ́jọ́ ò kì í ṣọ́ Ọlọ́run. Má ṣe ká o, má ṣe ká. Má yàrá o, má yàrá. Má dánilẹ́jọ́ ò kì í ṣọ́ Ọlọ́run. Ohun tó bá ṣe ló gbà, àríṣe máa.